Sílẹ̀ ti ṣí ọ̀pọ̀lọpọ̀ ètò tó fi mọ́ ìgbésẹ̀ nígbìmọ̀ alálàájì ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ti gbé láti mú kájí 2025 ó rọrùn ní wẹ̀lẹ̀mù láṣẹ ní ẹ máa bọ̀ báyìí láti wá forúkọ sílẹ̀, torí pé àtètè sùn làtètè jí. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí ọ́fíìsì alálàájì ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wà ní Hajj Camp, Olódó, Ìbàdàn, tàbí kẹ́ ẹ máa pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 09138064502. Pẹ̀lú àjọ alálàájì ìpínlẹ̀ Ọ̀yọ́, Hajj 2025, ìrọ̀rùn ló máa bá dé bí ìdínníláì.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني، وسبحان الله وما أنا من المشركين. أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو، ومن كل ما نشكوه يا رب عافنا، كأيوب إذ عافيته بعد بلواه، فمن كان من ربي فإنك ربه، ومن كان من مولاه فإنك مولاه، فأنزل علينا المن يا من بمنه على قوم موسى أنزل المن والسلوى، على قوم موسى أنزل المن والسلوى. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Akíra wa ní kíkí tó dáa jùlọ ní gbogbo kíkí tí wọ́n fi ń kíra wọn láyé pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu.
Aleykum salaam wa rahmatulahi wa barakatuh.
Akíra wa káàbọ̀ sórí ètò wa Alibasira, èyí tí a jọ máa ń tẹ́tí gbọ́ láti iléeṣẹ́ rédíò Solutions FM ní 3.9 ní àwẹ̀ ní àwòsí ní Òkè Àdúnbí. Ètò náà ti dé sí orí afẹ́fẹ́ pẹ̀lú ìyọ̀ǹda tọ́lọ́n ní alẹ́ yìí. Pẹ̀lú ìyọ̀ǹda tọ́lọ́n, ara ọ̀tún ọ̀tún náà ni ètò yìí tún bá yọ, torí pé a ní àlejò pàtàkì ní kuluwa níbí báyìí tí a mọ̀ gbádùn wọn bí idnilahi. Àwọn sáàsù wa tí wọ́n ti mọ́ ń kó wa ti pẹ́, àwọn náà ni wọ́n tún wà níbí pẹ̀lú wa tí wọ́n mọ̀ ṣe àfihàn àwọn àlejò wa pàtàkì náà. Kọ́lọ́n jẹ́ kí a rí wọn pẹ́. Ní báyìí, a mọ̀ gbọ́ ìbẹ̀rẹ̀ ètò náà láti ẹnu àwọn sáàsù wa Suleiman Buni Ibrahim Abu Ibrahim Ẹ̀sà Òkè. Kọ́lọ́n má jẹ́ kí pọ̀ ọ̀tà ọ̀ká wọn. Allahumma amin.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وبعد. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Atọ́rọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún aṣọ́jáde Ànábì wa Muhammad. Ìkẹ́ Ọlọ́run ọlọ́lọ́run kó máa bá ànábì àti àwọn aráàlú rẹ̀ àtàwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn mùsùlùmí tí à ń tẹ̀lé ojú pọ̀nà tí ànábì wa sallallahu alaihi wasallam tó filẹ̀ títí ó fi di ọjọ́ gbẹdàl kìyàmà. Allahumma amin. Ní àkọ́kọ́, lẹ́yìn ìgbà tí a ti kíra wa, à ń fi àánú Ọlọ́run àfi ń bẹ lọ́run. Gbogbo àwọn àfáà wa tí wọ́n kọ́ wa, Ọlọ́run bá ní mójúkú ńlá ìfún wọn láwọn tó ti bá sálì kìámà. Àwọn tí wọ́n wà láyé, bá ní sàlékún dáadáa wọn. Gbogbo àwọn bàbá wa tí à ń rí tí wọ́n ń tan ẹ̀sìn, Ọlọ́run má ti jẹ́ kí wọ́n wọ́kùn báyìí o, má ti jẹ́ kí wọ́n kú láàrin wa báyìí o. Jẹ́ ká rí wọn pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́. Kọ́lọ̀ kọ́ ọlá kan so rẹ̀ kọ́ ọlá gbóná la ilaha illallah. Àwọn onígbọ̀wọ́ ètò yìí, Ọlọ́run bá ní sàlékún dáadáa rẹ̀ fún wọn. Iléeṣẹ́ Solution FM, má jẹ́ kó jóná. La haula wala quwwata illa billahi azim. Ní ìjẹjọ, ẹ rí i pé a gbé àwọn lọ́ọ̀yà wa wá lórí ọ̀rọ̀ ṣẹ̀ríà, tí wọ́n sì bá níyànná rẹ̀ ní ojú tí òfin fi wò ó, tá a rí wípé ní táwa mùsùlùmí tá à ń béèrè fún ẹ̀tọ́ wa ni. Òfin Nàìjíríà náà ló sọ pé ká béèrè fún. Kódà wọ́n tó ṣàlàyé fún wa lórí wípé yìgì tí wọ́n bá so papọ̀ lílànà Ìsìláàmù àbí àwọn àbára ẹni ṣàṣepọ̀ afẹ́sẹ̀ business tó jẹ́ pé mọ́ṣáláṣí ni wọ́n ti ṣe, tí wàhálà bá ṣẹlẹ̀, kóòtù kankan ò lẹ́tọ̀ọ́ àti gbọ́jú pé kí wọ́n padà sí ibi ṣẹ̀ríà lọ. So wọ́n dẹ̀ kó ti àwọn òfin tó bá kẹ̀ ìdájọ́ ilé ẹjọ́ ní Lagos State nígbà láwo Tí wọ́n kódà wọ́n tó kó àwọn judgement mi lọ́wọ́ gẹ́gẹ́ báwọn lọ́ọ̀yà tí máa ń ṣe, tí wọ́n máa lo case kinní kan versus kinní kan tí wọ́n máa fi ṣe ẹ̀rí. Lónìí, àwọn ẹ̀yin àgbàlagbà sọ pé tí náà bàtán lásọ, ẹ̀jẹ̀ ò ní tán lè kánná. Oríṣiríṣi nǹkan la ń ti rí láàrin ìjẹjọ. Ará àfáà mi tọ̀ bọ́ta pé rárá o, sẹ̀rí ọkàn wa. Kódà àwọn àfáà kẹtì ẹ̀wà bọ́ta tẹ́sán sí pẹ́rẹ́ pé ah, rárá o, ẹlẹ́yàmẹ̀yà ni òṣèlú lọ́wọ́ à ń bẹ́ẹ̀. Gbogbo kálukú sà ń sọ tiẹ̀. Àwọn kèfèrí mi náà bọ́ta, àwọn tí èsè mùsùlùmí bọ́, kódà àwọn kẹtì ẹ̀tún sí rálì lánàá ní bóyá lọ́sùn pé àwọn ọ̀fẹ́ o. Ọ̀dà àwa gé bàbá wa tí wọ́n jẹ́ aṣíwájú dáadáa fún wa nínú ẹ̀sìn. Ọlọ́run ti jẹ́ kọjá pé ńgbà tí àwa gbọ́njúmọ̀ wọn lẹ́nu sí Ọlọ́run ni kọ́lọ́n balẹ̀kọ́lá kó bá ní gbà níjọsìn lọ́wọ́ wọn o. Wọn ò ríra wọn, Ọlọ́run má jẹ́ kí wọ́n ríra wọn o. So bàbá wa ni wọ́n. So bó tiẹ̀ jẹ́ pé àwa senior wọn ní máàdù, so torí 1960 something náà wọ máàdù, so àwọn làwọn kọ́ wọn gbà náà tó gbà tá a wà nílé kánà bí Ibrahim kọ́lọ̀ kó jẹ́ ká rí àwọn bàbá wa kẹ́. Bàbá wa Dr. Daoud Àmọ̀wọ́ alága, àwọn ni wọ́n wà ní inú ilé agbódòlé agbára ní alẹ́ tòní, so tí wọ́n mọ̀ bá ní sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ṣẹ̀ríà. Bàbá wa, ẹ bá ní sálámà sí àwọn aráalé.
Asalaamu alaikum wa rahmatulahi wa barakatu.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatu. Àbá, kí là ń pè ní ṣẹ̀ríà ganan? Kákọ́ gbé wá bá ná. Kí là ń pè ní ṣẹ̀ríà?
Ẹ ṣeun. Ọ̀rọ̀ tí ò bá kan lára àdìsí ànábì ẹni tí àdékẹ́ àtọ́lá ń bẹ fún ó ní mini husni Islam ọ̀dìmárì tariku ma la yani.
Sallallahu alaihi
Sallallahu alaihi wasallam. Lára pé ní tí èèyàn ń ṣe ó yé nínú ẹ̀sìn ni kò jẹ́ pé ní tí ò bá kan kó má dá sí. Ìyẹn bá wa mùsùlùmí nìkan wí. Ọ̀rọ̀ yẹn wá wà extendable. Ọ̀rọ̀ tí ò bá kàn yẹn kí lábùrọ̀ dá sí. Ṣẹ̀rí àwa mùsùlùmí ló kàn. Ìgbésí ayé àwa mùsùlùmí, tá bá wo Quran chapter 33 verse 36, Suratul Ahzab, Ọlọ́run ní sọ ní kànábì ó máa sọ fún wa ń bẹ̀ pé tóun bá ti sọ pé báyìí ni ẹ ṣe nǹkan, ẹ má ṣe báyìí, ẹni tó bá tún ṣe bá mi kì í ṣe ara wa. Àwa mùsùlùmí, àwa máa ń sọ pé n tá à ń pè ní Islam is a combo of theory and practicality. Méjì ní Islam. Ntẹ́ ẹ̀ máa ṣe ni ìlànà tẹ́ fi máa ṣe ni ìlànà tá a fi máa ṣàwọn tọ́lọ̀ ní ká máa ṣeun, ìlànà yẹn là ń pè ní ṣẹ̀ríà, òfin Ọlọ́run. Bá a ṣe lò kọ̀ọ̀kan ni tí èsè mùsùlùmí kankan bẹ́ẹ̀ ni tí èsè mùsùlùmí bá wa ń dá sí àní àá má yà sọ lókè ni o sọ ló Mákindé kí lọ́kàn ń bẹ̀. Mo dẹ̀ máa ń béèrè béèrè ìbéèrè yẹn náà máa fẹ́ ká tẹnumọ́ lálẹ́ yìí. Àwọn tí wọ́n bá jẹ́ pé mùsùlùmí tí wọ́n bá ń takò ṣẹ̀ríà, àmọ́ para àwọn mọ̀nàfìkì ni. Láyé ànábì gangan mọ̀nàfìkì sí wa. Ńgbọ́ Ọlọ́run sì sọ̀rọ̀ mọ̀nàfìkì, ó ní innal munafiki fi darikil asfali minan nar falan tajida lahum nasira. Àwọn mọ̀nàfìkì ìsàlẹ̀ náà ni wọ́n wà. Ọ̀tọ̀ ni tí wọ́n máa sọ, ọ̀tọ̀ sì ni tí wọ́n máa ṣe. Ṣùgbọ́n àwa táwa wá jẹ́ mùsùlùmí, tá a jẹ́ mùsùlùmí, àwa la ní ṣẹ̀ríà, kọ̀kẹ́ tí ì ṣe mùsùlùmí.
Nígbà mùsùlùmí wọn ń takò ńkọ́?
Ètò mùsùlùmí tí bá wá ń ta kóhun kọ̀ máa ti ń ṣe, ó ti kúrò ní Islam. Wọn kàn rẹ́ni sọ fún ni, ó ti kúrò ń bẹ̀. Torí gbogbo ń tà ń pè ní Islam pátápátá yányá, orí òfin ló dúró sí.
Ẹ mọ̀ gbọ́ bàbá wa o, àwọn mùsùlùmí tí ẹ ń takò, àwọn kan ní ọ̀rọ̀ òṣèlú ló wà ń bẹ̀, wọ́n ti lè sọ pé ṣẹ̀ríà pé ọ̀rọ̀ òṣèlú ni. Àwọn kan ní ṣẹ̀ríà wo ni wọ́n fẹ́ lò ní ilẹ̀ Haúsá tí ẹ ń pààyàn, tí ẹ ń ṣe gbá? So àwọn kan ń rí báwọn.
Ẹ ṣeun. Ọ̀rọ̀ òṣèlú ló wà ń bẹ̀. Kí lọ̀rọ̀ òṣèlú tó wà ń bẹ̀? They are just being speculative. Téèyàn ó kàn máa wò pé yóò kàn ronú bákan ní ronú tí ò ní nǹkan kan tó tẹ̀ lábẹ́, tí ò ní foundation. Ọ̀nà ẹ jẹ́ wọ́n sọ fún ọ̀nà tọ́rọ̀ òṣèlú fi wà ń bẹ̀. Ṣe á ṣẹ̀rí àfìgbàjọba ní àbẹ̀wò gbogbo wa pátápátá yanyan? Governor tí ń bẹ lórí oyè lọ́yọ̀ State nísìn, president tí ń bẹ lórí oyè làbújá, kọ́lọ́njẹ́ kálukú wọn gúnlẹ̀ rí gbogbo wọn gangan, àwọn là ń pèlú lórí ìjọba ní ìjọba lágbára jù wọn lọ. Ṣáwa mùsùlùmí, wọn ní láòní mọ̀ọ́mọ̀ gajù nírè rẹ̀ lọ. Òfin ti wà, òfin tí ó sì wà yẹn nínú constitution wa ló wà, section 275 to 277, pé ibi tí àwọn èèyàn bá ti béèrè fún sẹ̀ríà, tí wọ́n bá fẹ́ máa lò láti direct ìgbésí ayé wọn, kí wọ́n lọ sílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ yẹn. Ìgbà tí wọ́n bá wá gbé tí wọ́n gbé tí wọ́n fẹ́ tí wọ́n gbé síbẹ̀, àwọn tí ó takò àti tí ó sọ support ẹ̀ mẹ́ńbẹ̀, tí wọ́n bá wá bá lọ, tí wọ́n bá wá bá bọ̀, tó bá jẹ́ kíbi tí wọ́n fẹnu kò sí ni pé ẹ̀jẹ̀ á máa lò, gómìnà wà ṣe fọwọ́ sí ẹjọ́. Torí Ọlọ́run tí ń bẹ nínú òfin ṣe Nàìjíríà, tẹ́nìkan bá wá fẹ́ lò lọ́nà tí òfin yẹ kó lò ṣe, àní màmá kọ́lẹ̀ tó ọ̀dà Àní fàlétí wọ́n fi fẹ́ ṣòṣèlú ni. Èmi ọmọ náà tí wọ́n fẹ́ ṣòṣèlú. Tó bá wá jẹ́ pé tí wọ́n fi rò pa fẹ́ fi ṣòṣèlú ni pé tóṣèlú bá dé, á wà béèrè pé ṣẹ́ẹ̀jì á lo sẹ̀ríà. Tóṣèlú bá dé, gbogbo ẹni tí ó bá dìbò fún yàn, you are in higher institution. Tẹ́ ẹ bá fẹ́ ṣe student union election, ṣe mọ̀ kí kálukú group àwọn kẹ́gáìtì náà, wọ́n ẹni ó bá fẹ́ ṣe student union leader, president, wọ́n bí pé ṣé ò ní àǹtá afẹ́ máa ṣe ń tiwa ni, ṣé ó gbà wá láàyè? Mùsùlùmí náà ó béèrè tiwọn, Christian náà ó béèrè tiwọn. Kí ló dá wàhálà alẹ̀? Ojú ọ̀run ṣe kéne ọ̀tẹ̀yẹ́fò láì fapá gúnra wọn. Ọ̀rọ̀ òṣèlú kọ́ lélẹ́yìí. Àwọn tí wọ́n wá màmá tí wọ́n ń sọ pọ́rọ̀ òṣèlú ni, ẹjọ́ wọn mẹ́rin wá lọ́nà wo ló fi jọ́ ní òṣèlú? Àwa mùsùlùmí, ìgbésí ayé wa ó dúró lórí ṣẹ̀ríà. Ẹ wá máa gbọ́ o, òyìnbó méjì mo fẹ́ sọ ń sìn, ìtumọ̀ méjì ó sì yà, ìtumọ̀ méjèèjì jẹ́ sọ̀ síra wọn. Ọ̀tọ̀ ní adjudication, ọ̀tọ̀ ní arbitration. Adjudication ni pé bí wọ́n ṣe máa ṣe ní court, wọ́n dájọ́. Tí ọkọ àtìyàwó tí wọ́n bá gbé gbẹ́rẹ́gì kaná, tí wọ́n bá fi dé court, tí wọ́n bá fi ní Ramoni nítorí sí Ràṣídà ẹ̀ ọ̀dà, má ṣe bẹ́ẹ̀ mà, tó bá lò wọ́n má ṣe bẹ́ẹ̀, wọ́n ràn lọ Agodi ni o, àbábolongo. Ṣùgbọ́n nínú òfin ṣẹ̀ríà tiwa, níta fẹ́ máa lò ní pé bá a bá máa wó máa appeal ni. We don't have power of enforcement. Bí customary court, kóòtù kọ́kọ́kọ́kọ́ tí wọ́n máa pè, bó ṣe màmá, bó ṣe jẹ́ pé àwọn bàbá àgbàlagbà tí yín ti tán lẹ́yìn inú wọn lẹ́yìn tí wọ́n jókòó bẹ́ẹ̀, tí ẹnìkan bá fojú di wọn, wàhálà yóò dàgòdì. Ṣùgbọ́n àwọn ò ní agbára pé ẹni tó bá ṣagídí, ìjìyà báyìí ni ó wà fún ọ. La ṣe ń béèrè pé kíjọba bá a fọwọ́ sí i. Kí n wá sọ pé yé wa o, kíjọba bá a fọwọ́ sí tá à ń béèrè yìí o, kì í tiẹ̀ ṣe pa àti ìdébẹ̀ dúró nísìn. Ibi tá a wà nísìn ni pé lọ́yọ̀ọ́ State, láti 2002 láti ń lo sẹ̀ríà arbitration panel. Panel yẹn bíi committee ni. Tọkọ àtìyàwó bá jà, tẹnìkan bá mọ ọmọ bí wọn bá fẹ́ pín ogún tó ń dá wàhálà alẹ̀, á wà bá wọn sọ̀rọ̀. Àwọn míì ń ta kú máa lọ, ẹni ọba ta kú mọ́ wa lọ́wọ́, àlágbára pé ṣe báyìí, ò gbọ́dọ̀ má ṣe báyìí, tá a máa bẹ̀ wọ́n.
Ìjọba fọwọ́ sí ńgbà náà?
Ìjọba a nídìí ìjọba, àwa ara wa la gbé yẹn sílẹ̀. Ọ̀nbẹ lọ́yọ̀ọ́, ọ̀nbẹ ní lọ́sùn, ọ̀nbẹ lẹ́kọ̀ọ́, irú ẹ̀ lọ́fẹ́ wà lẹ́kìtì. Tẹ́ǹtì ọ̀lágbára rò pa àwọn lágbára. Mò ń sọ lórí prógráàmù kan pé àwọn ọba nísìn, ọba tí ọba fẹ́ kọjá ààyè rẹ̀ kó dúró jẹ́ ẹni. Ebi ṣejú gbogbo wa lọ́bàṣánjọ́, ẹnìkan wá máa pè lórí prógráàmù yẹn pé wọ́n fẹnu àbùkù kan bá wọn ẹnu àbùkù bó o. Ìtẹ̀yìn ọba ní ẹ má sọ pé ó ní. You don't give what you don't have. Ebi jojú gbogbo alọ́bàṣánjọ́ ló ṣe màmá sàwọn ọba dídẹ̀dẹ̀, ẹ jókòó, ẹ dìde nísẹ̀yìn níjó ni. So n tá ń béèrè fún nísìn, committee ni lórí sẹ̀ríà. A máa dájọ́ lórí pé ọkọ àtìyàwó wọ́n fẹ́ra wọn, tí wọ́n bá fẹ́ra wọn nílànà sẹ̀ríà, tí wàhálà bá dé, tí wọ́n bá fẹ́ kọra wọn, sẹ̀ríà náà ni ó dá sí. A fẹ́ pín ogún mùsùlùmí, ìlànà sẹ̀ríà náà láfi pín. Gbogbo àwọn kan ẹ mùsùlùmí méjì wá jọ màmá wọ́n jọ dá nǹkan pọ̀, ó di gbá mi sí omi ò tó, sẹ̀ríà láfi yanjú ẹ̀. Ẹ wá gbọ́ o, ẹni tó jẹ́ mùsùlùmí gangan tó ní òun ọ̀fẹ́ sẹ̀ríà, á lágbára láti fi dandan mú o. Ká tó wá sọ pé Christian, látijọ́ tá a ti ń ṣe tọ́jà bá Christian, màmá a ní problem pẹ̀lú Christian rí. Wọn ò ní lẹ́kọ̀ọ́ pẹ̀lú Christian, wọn ò ní lógún pẹ̀lú Christian, wọn ò ní lẹ́kọ̀ọ́ pẹ̀lú Christian. Kí ni problem Christian bẹ́ẹ̀? Problem kan tí wọ́n máa sọ náà ni pé wọ́n máa géwọ́, wọ́n máa ṣe gbẹ́ ẹjọ́ torí Ọlọ́run. Tí wọ́n bá sọ pé ẹni tó bá ṣe ṣìnà, wọ́n máa pa wọ́n dànù, wọ́n máa yìn wọ́n bà ń gbè mí àti ẹ̀tọ́ ẹ pé pẹ̀lú àná Ọlọ́run àní ṣe ṣìnà, kí ni wàhálà wa? Ṣé ẹ̀yin fẹ́ jalè ni? Kò tiẹ̀ sì wá sí yẹn ń bẹ̀. Criminal aspect nìyẹn, kò sí yẹn ń bẹ̀. So ẹni tó bá sọ pé sẹ̀ríà yìí, tó bá ń ta àkó, tó bá jẹ́ mùsùlùmí, àkọ́kọ́ ni pé n ti ń ṣe òye.
Ẹni múná àti fìkì ló kọ rẹ̀.
Ẹ̀mú náà àti fìkì ni n ti ń ṣe òye.
Double decker.
Double decker.
Kọ́dà tó bá jẹ́ àfa.
Tó bá jẹ́ àfáàjọ nínú ẹni tí ńgbọ́ Ọlọ́run náà ń sọ ní Quran chapter 2 verse 44, ta ní bá wí bẹ̀? Àtàmùrú nàná sábìlíbírì wàtá ń sáwọn àǹfùsàkùn wà á ń tún tátúlù náà lékè dábà afọlá àtàkìlú. Ebe yìí lẹ máa sọ báwọn ìpín wọn ṣe dáadáa, ẹ̀yin lẹ sì máa lọ́jọ́ pé ntẹ́ ní wọn ó ṣeun lẹ́tùn tako. Èmi mo lọ ṣe lẹ́tọ̀ kan nísìnyí lé ọ̀sán yìí lílé wúro, mo sọ ń bẹ̀, mo ní nínú àwọn tí wọ́n jẹ́ ọ̀tá Ọlọ́run, ọ̀pọ̀ nínú àwọn tí wọ́n ń pè láàfáà lónìí. Ẹni Ọlọ́run bẹ́ẹ̀ nú àfáà o, àmọ́ ẹni Ọlọ́run ti kéré láàrin wọn. Ká máa sí wáàsí, ká máa sakọ bí mi bá ń rìn nínú wọn gangan, ẹ ti mọ̀ pé léyìí sẹ́ni Ọlọ́run. Kí làwọn èèyàn sì fẹ́ gbọ́ ìní máa determine tí wọ́n ń sọ, kì í ṣe pé kí ló yẹ ká sọ, kí ló normal, kí làwọn èèyàn fẹ́ gbọ́, kí ni ó mú a trend sáàfáànù. Àfáà kan sọ lójú mi rí, kọ́lọ́ máa ń forí jà àfáà yẹn, ó nínú àwọn àfáà àtàjọ wà ń ta Tàjọ wà ń ta káfà náà ló ń wà ń ta.
Wọ́n wà ń ta. Ọlọ́run ṣàánú wa. Bàbá wa, ṣẹ̀ríà tá à ń pariwo yìí, ǹjẹ́ àti ẹ̀ ti lórílẹ̀ yóò báyìí?
Ah, dáadáa, tí ó sì dá wàhálà kankan lẹ̀. Bàbá tiẹ̀ mọ gbogbo ẹ̀, wọ́n lò ní Ẹ̀dẹ̀, Àbíbù Lágúnjú lọ bá wọn nígbà náà.
Àbíbù Lágúnjú.
Àbíbù Lágúnjú lọ bá wọn. Wọ́n lò ní Wò, bàbá Amadu Lámúyẹ lọ bá wọn nígbà náà. Ó wá tún nǹkan ṣe é pọ̀ nílẹ̀ Yorùbá, ó jẹ́ kí àwọn èèyàn ọ̀rọ̀ náà lọ. Bí irú communication axiom kan ní, ó ní "The medium is the message." Ẹni tí ń sọ̀rọ̀ gangan lọ̀rọ̀. Bí wèrè bá ń sọ̀rọ̀, tó bá sọ̀rọ̀ gidi gangan, á ní bí wèrè ni. Tí professor bá ń sọ rubbish, á ní á ebi professor ni. Now, àwọn ẹ̀rí pàànàbí náà sàlálà sàlà, ọgbọ́n tó lọ́n fi sínú tí Islam fi lẹ́sẹ̀ ńlẹ̀ ńgbà wà mọ̀dí tó wà ní Mọ́kà, ọbẹ̀ lọ́n pé àwọn umaru méjì kan bẹ tí kan nù wọn bá mọ̀mọ́ tí wọ́n láàmì láàka, àwọn tí wọ́n lè falẹ̀ yá ń bí wọn wà, àbọ̀lọ́wọ̀n bá gbà fún wọn. Ìkànnù wọn lọ́n jẹ́ ọgbà Islam bí àwọn méjèèjì ọba ńgbà tí Umaru Umar Khattab tó gba Islam, ṣẹ́rí pọ́ yàtọ̀. Àwọn ọba yìí, torí pé èèyàn ńlá ni wọ́n, wọ́n wá kó yìí bá Islam. Ọ̀pọ̀lọpọ̀ wọn ní mòròbíjẹ̀bú Òde ni wọ́n máa kọrin kan bẹ̀. Ọba kan, òun bá yẹn, mo rò pé ìyàwó rẹ̀ ò tètè rọ́mọ bí. Ọlọ́run wá lo àwọn àfáàn sábàbí, wọ́n ṣàdúrà, làdúrà bá gbà. Gbogbo àwọn èèyàn rẹ̀ ló kó lọ mọ́ṣáláṣí ni a fi ń kọ nígbà náà pé nsọ mọ́ṣáláṣí, bó o kírun, bó o kírun, nsọ mọ́ṣáláṣí. Àwọn ọba tí wọ́n wá lo sẹ̀ríà nígbà yẹn, wọ́n wá lò lọ́nà tó jẹ́ pé àwọn àáfàá àtàwọn ọba wọ́n wá dọ̀rẹ́ ńlọ́fà tó jẹ́ pé gbogbo ilẹ̀ Yorùbá pátá, níbi ẹ bá rí ẹ dé ilẹ̀ Yorùbá, mọ́ṣáláṣí jimá àtàfin ọba yóò wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn ni, níbi tí àjọṣepọ̀ wọn tó. Even nílé Ifẹ̀ tó jẹ́ pé ìlú ẹbọ nílé Ifẹ̀, wọ́n lọ́jọ́ kan nílé Ifẹ̀ nìkan wọ́n fi ń ṣẹbọ. Síbẹ̀ náà nílé Ifẹ̀, mọ́ṣáláṣí àti ààfin ọba ọ̀fẹ́ fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ni. Ó tún wá màmá tó jẹ́ níta tó fi wá mọ ẹni ọba níwọ̀n ò lórílẹ̀ Yorùbá. Wọ́n ní bọ́mọ ọbẹ̀ ọ̀rọ̀ bàbá tán yọ ọba àrọ̀bá àrọ̀bá bàbá tán nílẹ̀ Yorùbá lónìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ ló jẹ́ pé inú sẹ̀ríà ló ti wá. Àlàáfíà, àlàáfíà èdè Lárúbáwá ni. Àléébù èdè Lárúbáwá ni. Sánmà èdè Lárúbáwá ni. Àlùbáríkà èdè Lárúbáwá ni. Ẹ̀dá sẹ̀ríà fún èdè Lárúbáwá ni. Ọwọ́ àpọ̀ bẹ́ẹ̀. Even àwọn Bíbélì gan, wọ́n ń jí èdè Lárúbáwá, wọ́n ń jí lò. Ẹ̀rí wákàtí nínú Bíbélì, ẹ̀rí sàmánì nínú Bíbélì.
Wákàtí yẹn sì ni àlìwákùtù ní lédè Lárúbáwá.
Àlìwákùtù ní lédè Lárúbáwá.
Wákùtù.
So ìyẹn ló fi hàn pé bí ọba wa sí sẹ̀ríà ń bírí, kí ló dé tó jẹ́ pọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ èdè sẹ̀ríà ọwọ́ àwọn ìṣesí àwa Yorùbá?
Ilé kan
Yorùbá lexicography bóyìnbó ṣe pé.
Ilé kan ń bẹ ní Ìkìrun, wọ́n máa ń pè ní ilé àlìkálí. So wọ́n ní bàbá yẹn adájọ́ ni wọ́n. Nínú tí ì bá ṣe mistake, bóyá 1018 àbí nǹkan ni bàbá yẹn kú, tí ẹ ń dẹ̀ jẹ́ pé ilé yẹn wo ọdún yẹn. So
Ilé àlìkálí wà níwò náà, ó wà lẹ́dẹ̀ náà.
Tó jẹ́ pé kì í sọ̀rọ̀ 200 years tí àwọn bàbá yẹn ti kú.
tí ò dá wàhálà kankan lẹ̀.
So àlìkálí sì ní kọ́ọ́dí jọ́ọ̀jì ní nínú Islam, adájọ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣẹ̀ríà ní wọ́n pè ní kọ́ọ́dí.
Àlìkálí.
Àlìkálí.
Now, ibi tí ẹ ti wá mọ̀ pé gbogbo ń tà ń sọ yìí pátápátá yányán, kò sí ìyẹn kankan ń bẹ̀. Ẹ wá ní wọn ó béèrè pé ńgbà wọn ń lo sẹ̀ríà ńgbà yẹn, ta ni wọ́n gé lórí? Ẹ̀ ń ta ní ṣe mùsùlùmí tí wọ́n dá lẹ́jọ́? Àní mùsùlùmí gangan bí ọ̀rọ̀ bàtà ń jà fọ́rọ̀ ìjáàbù ni. Àní ọmọ mùsùlùmí tí a bá mọ̀ọ́mọ̀ tá a bá gba judgement lórí ìjáàbù bá a ṣe ti gbà nísìn, ọmọ mùsùlùmí tó lòun ò lò jáàbù gangan, àní tá a ṣe fún un wọ̀ fún ní tẹ́lọ́rùn ni. Ẹni ó bá fẹ́ lo sẹ̀ríà ẹni kó lò, ẹni tí ó fẹ́ lò kó má bá wa tá a fẹ́ lò, kó má bá wa jiyàn.
So ń gbọ́dọ̀ pé freedom of religion wà.
Freedom of religion ni.
Ká sì practice ẹ̀sìn wa bí òfin ṣe là kalẹ̀ pé ẹ̀sìn rẹ̀ ò lè ṣe ṣẹlẹ̀. Tó bá fẹ́ rinṣẹ̀ wá sí school, kájú rinṣẹ̀ wá.
Kò sí wàhálà. Ebo Ọlọ́run níjọ́rọ̀ rẹ̀ ọ̀dàrú àti gbogbo wa. Ẹbí nígbà tí Arẹ́gbẹ́ tó ń ṣèjọba tí ó ní àwọn ọmọ àmọ́ lò jáàbù, àwọn alábòsí, àrílára àwọn mùsùlùmí náà, àrílára àwọn Christian, àrílára àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ní a bá máa mọ̀ wá sí ilé eégún lọ sùkúl mọ́, wọ́n máa wọ̀ lọ kí ká má máa tara wa. Ilé eégún ẹbó nígbà tí ilé eégún máa wọ sí eégún, ẹ̀ẹ̀kan lọ́dún léégún máa wọ sí eégún. Àwa mùsùlùmí, dressing ọmọ obìnrin mùsùlùmí ní ìjáàbù. Ẹ má máa jiyàn, ẹ máa wọ̀ lọ fúnra yín ní oṣù wọn gbòòrò bá fẹ́ bá tìyín jẹ́.
Ẹnìkan ní nílùú Ìṣẹ́yìn, wọ́n bá a kọ́ sójú screen bíi pé nílùú Ìṣẹ́yìn gan, ilé àlìkálí wà ń bẹ̀.
Tí o sì tàbí ṣùgbọ́n bẹ́ẹ̀, ó popular lẹ́yìn, kò sì dá wàhálà kankan lẹ̀.
Ilé àlìkálí tí ẹ sì ń sọ mẹ́rin mi ọmọ túmọ̀ ilé àlìkálí, ilé adájọ́ ṣẹ̀ríà Islam.
Ṣẹ̀ríà.
Ó fẹ́ kó ti wà nílẹ̀ Yorùbá rí tẹ́lẹ̀.
Tí o sì ẹni tó bá wá ń bá wa ta kò ní ìsìn kọ́ wa sọ wàhálà wo lọ́fà nígbà yẹn.
Èèyàn wo ni wọ́n gé lórí? Ẹ̀dẹ̀ wo, ó yẹ kó lọ ọbẹ̀ náà. Mò ń kàwé kan nírọ̀lẹ́ yìí lára àwọn tí wọ́n mọ nǹkan kọ́ Nàìjíríà.
Mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan náà.
Ẹ mò ń bẹ̀rẹ̀.
Ikú ẹ dákun o, ṣẹ̀ríà tá à ń lo yìí tí wọ́n sọ pé àá fẹ́ lò, àfẹ́ lò nílẹ̀ Haúsá, àwọn èèyàn máa ń sọ mẹ́kẹ́ ẹ́ ṣébi ní angórí wọn ẹ̀ ṣé kò sólóyìn bẹ́ẹ̀ bí ẹ ti ń lo ṣẹ̀ríà, ṣẹ́wà ìwọ̀ ọ̀daràn ṣé ọ̀pọ̀ ń bẹ́ẹ̀? Kí láǹfààní tá a fẹ́ rí níbi ṣẹ̀ríà? Àwọn ìlú wo ló lò ó tá a fi rí pé ẹwà tí ń bẹ lára ṣẹ̀ríà lélẹ̀?
Ó ṣeun. Ẹ máa ń sọ òyìnbó kan, mo ní study Islam, don't study Muslim. Islam ní kẹ́ ẹ kọ́kọ́ ń parẹ́, ẹ má wò sí sí mùsùlùmí. Ibà ara làájà tí ń ṣe sí náà, ibà ara làájì tí ń jalè. Tí ó bá wá jẹ́ pé ìwà Aláàjì kọ́ la fi jọ́ọ̀jì Islam. Mo lọ ṣe prógráàmù kan ní iléeṣẹ́ ńlá kan níbí nínú Ramadan. Mo lọ ṣe lecture fún wọn. Ẹni tó wá jó lórí iléeṣẹ́ kì í ṣe mùsùlùmí. Ó wá ní àfáà, ó ní ẹ máa sọ̀rọ̀ yìí kó máa pọ̀ láàrin àwọn èèyàn yín o. Ó ní òun ra ilẹ̀, ẹ̀ẹ̀mejì ló ń ralẹ̀ tálàjì ló ń jìbìtì, ìbá ló ń jìbìtì lẹ́lẹ́ẹ̀kẹta. Ẹnìkan lọ́wọ́ á ní Aláàjì, inú àwẹ̀ nìkan ní ìlú jìbìtì o, ń gbọ̀n wá sanwó nú àwẹ̀ ẹjọ́ tó lọ́lọ́run sára wa nìyẹn. Wọ́n máa ń sòyìnbó kan, there is a distinction between truth and reality. Òdodo ọ̀rọ̀ àti bí nǹkan ṣe rí, méjèèjì ọ̀jọ́ra wọn o. Ní Nàìjíríà lónìí, kò sí nǹkan kan nínú òfin Nàìjíríà kó ní kọ́ ọmọ Nàìjíríà ọ̀yà yàkuyà. Àmọ́ the reality of our situation is that so many Nigerians are very corrupt. The truth is that nothing in Nigerian constitution says that Nigerians should be corrupt. Kò sí nǹkan kan tó ní ó corrupt. Now, nílẹ̀ Haúsá, Islam ní ẹ̀wù ẹ̀ mọ́ wò ṣe sí ìṣesí kálukú ọmọ bá ẹ̀wù àwa Yorùbá nísìnyí. Kí Yorùbá ó tó já ọ̀nà òjìn, Yorùbá kọ̀kọ́ bí ìbú dáadáa àbóríire ò pé èmi lọ fẹ́ bá jà, mo ṣe ni mo wá, mo tún jà ní ẹlẹ́ ní Yaba. Haúsá ò ní sùúrù tó bẹ́ẹ̀. Lẹ́yìn dáńbùrú bá ṣégè ni n tí wọ́n ń ṣe ńlẹ̀ Haúsá, tí wọ́n ń ṣe lórúkọ Islam, kò yé bó ṣe yé àwọn kan bẹ̀ ni ò yé àwọn kan. Fún àpẹẹrẹ, kò ju oṣù 2 lọ́sìn tẹ́nìkan sun Kùránì náà nísẹ́yìn. Tó bá ìpele Haúsá lọ ṣe mọ̀ pé orí rẹ̀ àtàrà rẹ̀ ọ̀ lọ sí kí làwa ṣe? Muslim community á lọ report fáwọn ọlọ́pàá, àwọn DSS wọ́n lọ gbé. Gbogbo tí wọ́n ń ṣe pátápátá yányán, àágéyàn lórí àásìgbà àṣàwò. Islam kọ́ ló ní wọ́n ṣe, ní tó wu àwọn ni wọ́n ń ṣe wọn. Tó bá wá jẹ́ pé tí wọ́n ń ṣe ń bẹ̀ẹ́, tó bá pé Islam ló ní, ní tó bá pé Islam ló ní ká ṣe, tẹ́ ẹ bá rí lọ́tún, ẹ̀ rí lọ́sì. Gbogbo bí ẹ bá dé nìsín lẹ́rìí pé ń kírun àwẹ̀ nígbà ìkọlọ́njẹ́ ọba wà láyé, gbogbo bí kan wọ́n ti máa gbà. Tẹ́ ẹ bá ti rí nǹkan kan tí wọ́n ń ṣe ń bì kan tí wọ́n ò ṣe ń bò míì, tí wọ́n ní Islam ló ní wọ́n máa ṣe, irọ́ wọn pa. Boko Haram ọ̀sá wà nílẹ̀ Haúsá. Ṣé Boko Haram wà ń bí? Ẹ bá wà àtàwọn Christian náà, ẹ bá ebi agbọ́nmi sí omi tó máa wà lẹ́lẹ́ láàrin wa níjò lára fẹ́ lọ pa wọ́n rí. Ẹnìkan tó wàá fi kún tó sọ pé ṣẹ̀ríà tí ń ṣe nílẹ̀ Haúsá gangan, àǹfààní wo ló mú bá wọn? Àlùmọ́ngìrì lọ́pọ̀ ńbẹ̀, olòṣì pọ̀ ńbẹ̀, ṣe gbàṣà wò ń wò ṣe bó ṣe yẹ ń wò ṣe ni. Ẹ ṣe bá wọ lọ example Qatar, ẹ ṣe bá wọ lọ example Dubai, ẹ ṣe lọ example Saudi.
Saudi.
The least crime rate in the world, ibi tí ìwọ ọ̀daràn tó máa kéré sí jù láyé, níbi tí wọ́n bá ti lo ṣẹ̀ríà, ní Dubai ni o, ní Qatar ni o, ní Saudi ni o. Bí US ó ṣe tó ń tẹ́ pé Christian country láàpè, UK Christian country láàpè, ìwà ọ̀daràn burú ń bẹ. So bẹ́ẹ̀ nìkan bá wá ń sọ ọdún tí wọ́n ń sọ, àwọn tó wá ń sọ pé they are only being speculative, wọ́n kàn ń rò, wọ́n ń rò, wọ́n máa jó pọ̀ ní ẹja wo ṣe tiwa tá a fẹ́ ṣe ń bì, tiwa tá a fẹ́ ṣe ń bì. Tá a bá sì fẹ́ kọjá àyè wa, ìjọba kápá wa, ebi yóò níbi tá a lè ṣe dé, yóò níbi tá a ẹ wò ní ìsìn. Wọn ni wọ́n fẹ́ dọ́lọ́pàá ìbílẹ̀ lẹ̀, ọlọ́pàá ìpínlẹ̀. Àwọn kan wá ní ẹ má dàálẹ̀ o, àwọn gọ́fìnà ọmọ sílò. Àwọn kan ní ẹ má sọ pé wọ́n má dàálẹ̀, òfin ni ó wà. Táwa bá la fẹ́ ṣe sẹ̀rí àbá sì fẹ́ ṣe nísìn, ẹ wá sọ pé láti bí ìdí ẹ ṣe láti Ìbàdàn dé Fìdítì. Tí a bá dé Fìdítì, tá a bá Fìdítì ń bẹ, ẹni ọba máa kọjú sọ̀yọ̀ náà wa, ọ̀fẹ́ lọ ẹ̀wọ̀n ni, kọ́lá wàhálà kàkà lọ.
Ọ̀dà bàbá wa, àwọn tí èsè mùsùlùmí tí wọ́n ń dá sí i, ṣé torí ṣé ìkórìíra ẹ̀sìn ni, àbí wọ́n kàn ń wò wípé tá a bá ilé lo ṣẹ̀ríà, àṣírí ẹ̀sìn àwọn ò tú, torí pé ẹwà ni ṣẹ̀ríà máa ń gbé wá? Ẹ jẹ́ kí n fàpèjúwe lélẹ̀, torí pé ara àwọn tí èsè mùsùlùmí ní tiẹ̀ ń dá sí pọ̀. So lápẹẹrẹ, nígbà táwọn ń jà fún Islamic banking, àfẹ́ ní Islamic banking o, àfẹ́ ní Islamic banking o, so tá a ní tán.
Ilé ìfowópamọ́ ti Islam.
Ẹ yo, nígbà tá a ní tán, àwa rí i pé ọ̀gọ̀rọ̀ ẹni tí èsè mùsùlùmí gan nínú ọfọwọ́pamọ́ bẹ̀. Nígbà táwọn yẹn ti yáwó eléle táyé ti fẹ́ ta, wọ́n wá ń padà síbẹ̀. So ṣé bí ẹ ṣe ń ta ko ṣẹ̀ríà yìí, Ṣé kò sí ìwé òfin? Ṣé àwọn olófin ṣe àpáyìn tó mọ Báíbù dáadáa? Ṣé àwọn olófin kankan tí tó dé wọn?
Èmi máa ń sọ nǹkan kan, mo ní Islam is divine, it is not design. Àgbékalẹ̀ Ọlọ́run Islam, kì í ṣàdàdálẹ̀. Ẹni tí ó bá jẹ́ mùsùlùmí yóò jẹ́ mùsùlùmí látòrí délẹ̀ ni, kò ní í jẹ́ láàbọ̀. Fún àpẹẹrẹ nísìnyí, o ò lè jẹ́ mùsùlùmí kó o lóò ní òfin, o ò lófin Islam. Ìkórìíra ni gbogbo ohun tí ń ṣẹlẹ̀ pátápátá yányán, ìkórìíra. Fún àpẹẹrẹ, ẹ wo àwọn àtàwọn Christian, tí àwọn èèyàn bá máa bá wa mùsùlùmí jà, àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ló yá likely wọ́n máa bá a jà. À ń béèrè ìjáàbù. Ẹ wo fọ́tò ìyá Jésù. Bẹ́ẹ̀ bá rí fọ́tò ìyá Jésù, yà wọ́n pé ìjáàbù ló lò. Bàbá tiẹ̀ rí fọ́tò ìyá Jésù, ìbá àwọn Reverend Sisters, àwọn Catholic Reverend Sisters àti wọn láwọn ò ní lọ́kọ, aṣọ tí wọ́n lò ọjọ́ jáàbù àbí ọjọ́ jáàbù? Kí ló dé tí àwọn wá jẹ́ pé wọ́n ń tako ìjáàbù? Now, èyí tí ó tún wá yé wa pé ìkórìíra lọ̀rọ̀ yìí kì í ṣe nǹkan mi. Gbogbo ń tà ń sọnù sẹ̀ríà yẹn ló bá ń ti ń bẹ lọ́dọ̀ tiwọn náà mú. Ẹ wò fún àpẹẹrẹ, tí àfa àgbàdo jókòó ikọ́ lọ́wọ́ sànú síwájú, tí ẹnìkan bá màmá tó jẹ́ ẹni tó ti márì lọ́kùnrin, ẹni tó ti márì, tó ti níyàwó lọ́kùnrin, tó ti níyàwó lóbìnrin, tó bá màmá tí wọ́n bá lọ ṣe ṣìnà, kí ni Islam ni wọ́n ṣe fún wọn?
Wọ́n lẹ́wọ̀n lóko.
Wọ́n lẹ̀ lóko pa. Ńbẹ́ nu Bíbélì náà bẹ́ẹ̀. Ńbẹ́ nu Bíbélì, ìwé John orí 8, tí wọ́n bá bẹ̀rẹ̀ látẹsẹ̀ kínní, wọ́n lẹ́nìkan ṣe ṣìnà, wọ́n wá mú wá sọ́dọ̀ Jésù. Ìgbà tí wọ́n mú wá dọ́dọ̀ Jésù, wọ́n wá ní amú tó jẹ́ pé amú báyìí ni ó ń ṣe ṣìnà. Jésù kọ́kọ́ ń fọwọ́ kọ̀ọ̀kan lẹ̀, kò dá wọn lóhùn. Nígbà àwọn ọ̀lọ́, Jésù ní ẹni tí ó bá jẹ́ pé irú ẹ̀ṣẹ̀ yìí kò sẹ́rí nínú yín, kó mókò ńlẹ̀ kọ́ lẹ̀ mọ́. Gbogbo wọn bá sá lọ. Ṣàgbé Jésù sọ pé wọ́n mọ̀ lẹ́ lóko? Ọfẹ́ máa má mà pé bí wọ́n bá tiẹ̀ wá lẹ́yìn lóko sẹ́yìn náà, tẹ́yìn náà ti ṣerú ẹ̀rí ni. Gbogbo ń táwa mùsùlùmí béèrè pátápátá yányán, kò bọ́mọ lẹ́yìn Kristi kankan, ṣùgbọ́n kórìíra ti débẹ̀. Ìkórìíra nìkan kọ́, ntí àwọn ò ní lọ́dọ̀ wọn tá a wà ní kí lábùrọ̀ má jẹ́ àlò nísìnyí. Nígbà tí COVID dé, school mi àyá owó ní Jaiz Bank. Ibi tá a ti wá yáwó, ayáwó nǹkan báyìí, lóṣù kejì ní wàhálà bẹ̀rẹ̀. Tí ó bá jẹ́ pé àwọn báǹkì general ni mo ti rí, ọrùn mi ọba ti gùn. Ṣé ẹ mọ̀ pé tí wọ́n ṣe nílànà ṣẹ̀ríà ni pé wọ́n béèrè owó kankan tí wàhálà fi tán. Tó bá jẹ́ pé àwọn báǹkì tó ní, wọ́n máa béèrè owó nìkan kọ́, tí wọ́n bá wá rówó san, interest yóò tó máa ṣe kí ni, yóò máa kún. Lónìí, àwọn Islamic bank ti wá wà dáadáa. Àwọn Christians, pàápàá àwọn Yíbò, wọn ní ẹ̀pọ̀ jù nínú customer àwọn. À ń sọ ìkan níjẹta, ẹni tó wá jẹ́ ọ̀gá àwọn kan nìbàdàn, báǹkì yẹn kan, ọwọ́ á ní ká lè máa nfààní tí sẹ̀ríà ní tàkáfùlù tó ń wà. Tàkáfùlù ìlànà insurance ní ti sẹ̀ríà.
Insurance.
Pé ẹnìkan pákó ní tà ní Bódìjà, wọ́n wá ya ní 2,000 pé àjọṣòwò ni o. Wọ́n wá jọ ṣòwò pọ̀, ó dóṣù kejì ló bá kú. Ṣùgbọ́n wọ́n ti ṣe insurance owó. Àwọn insurance wa máa gbé ₦1.8 million, wọ́n gbé sílẹ̀, bíi 200,000 ní family ẹ̀ wá san. Àwọn ní wọ́n tún wà ní pákó. Gbogbo àwọn nǹkan yẹn, àwa máa ń sọ pé àwọn ọmọlẹ́yìn Kristi tí wọ́n bá tiẹ̀ máa takò yẹn, kò yẹ wọ́n máa takò wọ́n tó àwọ̀ takò wọn. Ntí ọ̀tọ̀ sí wọn gangan tí wọ́n bá ń gbà á, kí n takò wọn. Fún àpẹẹrẹ nísìn, ẹbí Christian kankan, pásítọ̀ àgbà àti kékeré, pé oríkèlú àtẹ̀sẹ̀kọ̀lẹ̀ Bíbélì lọ́wọ́ àpò ọmọ lọ Jerusalem, kò sínú Báíbù.
Irọ́ ni.
Kò sí bẹ́ẹ̀. Orí afẹ́fẹ́ la wà, ẹni ọba lọ́wọ́ à ń bẹ̀, kò sórí àtọ̀ tẹsẹ̀ tó wà. Wọ́n sì ń lọ Jerusalem, sáwà takò wọn? Ẹjọ́ torí Ọlọ́run, àwọn òtún takò wọn. Ìyànjẹ yẹ pọ̀ fún wa.
Kò sínú Báíbù.
Kò sínú. Ẹni ọba lọ́wọ́ àánú Báíbù, wọ́n níbi tí ọba ti sílẹ̀ wọ́n ti jiyàn jà. Ẹni ọba lọ́wọ́ àánú Báíbù, kó sórí àtẹsẹ̀ tó wà.
àwùlẹ̀ Àfa àfi nọ́mbà àtàtúnwó kò wọlé.
Kó sórí àtẹsẹ̀ tó wà. Wọ́n wá ń lọ Jerusalem. Tẹ́ ẹ bá wá dé Jerusalem, mi lọ Jerusalem 2014, ẹ béèrè lọ́wọ́ ẹni ọba lọ Jerusalem pé kí ló rí ń bẹ̀ tọ́jọ́ wọn pàtẹ́wọ́, wọn ń kọrin tí gbogbo tí ẹ ń ṣe ń bì, wọn ò ṣe ń bẹ̀. Ìfà àtọ́rísìn làwọn èèyàn kà sí pa àṣekínni àṣeré lọ ńlọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ní àkàsí. Ìyẹn nìkan kọ́, àwọ̀ ọ̀tá kan Christian kan náà má takò wá. Àwọn dẹ̀dẹ̀rín inú wa, àwọn mọ̀nàfìkì inú wa, àmọ́ bá sì dì pẹ̀lú àwọn, bàbá sì lè dì pẹ̀lú wọn, àfàn lọ́lọ́lọ́. Ẹ̀ tó ń wò fún àpẹẹrẹ, nílẹ̀ Yorùbá, nígbà tí wọ́n ń ṣe sẹ̀ríà, ayélabá fá, ayélabá mọ̀lẹ́, ọ̀sán gángan ni nígbàgbọ́ wọlé dé. Ìmọ̀lẹ́ ní ẹ̀ ń pè Islam ńgbà náà, ìgbàgbọ́ ní ẹ̀ ń pè Christianity. Thursday and Friday ní weekend lọ́lídé tẹ́lẹ̀.
Nílẹ̀ Yorùbá.
Nílẹ̀ Yorùbá.
Thursday and Friday.
Thursday and Friday, ẹ̀bẹ̀ nìkan kan ní ẹ ṣe máa sọ pé gbogbo jimá ní jimá olóyin. Thursday and Friday ńgbà àwọn ẹlẹ́sìn dé, Àwọn tí wọ́n fi ẹ̀sìn Christianity bójú, tí wọ́n lọ́làjú làwọn ní wọ́n máa change ẹ̀. Wọ́n wá change ẹ̀ nìyẹn. Ó wá di pé Sunday, àwọn níbi iṣẹ́ ìjọba tẹ́lẹ̀, up to 1972, àwọn secretariat òṣìṣẹ́ ìjọba, wọ́n máa lọ ibi iṣẹ́ lọ́jọ́ Sátidé, wọ́n máa close láago 1. Nígbà tí kò wà ń débẹ̀ lára apá tó débẹ̀ gẹ́gẹ́ bí head of state, lára apá wa gbà wọ́n láàyè, káwọn náà gbà wá láàyè. Kí ni kí la bá débi pé ká máa fogun múra wa tí ó kàn yín tẹ̀ ń bá wa dá sí? Nígbà Yakubu Gowon tó débẹ̀, ìyàwó Yakubu Gowon Seven Day Adventist member ni. Àwọn Seven Day wà lọ́ọ́ bá pé Saturday lọ́jọ́ ṣọ́ọ̀ṣì tàwọn, báwọn sọjá sídé yìí náà di ọjọ́ holiday, bí wọ́n sì fún Saturday, Sunday nù. Tí wọ́n bá fẹ́ màmá, tí wọ́n bá fẹ́ wà fíà sí wa, tí ọ̀jẹ̀ sọ̀tún sósì má bàtẹ́ nìkan nínú jẹ́. Nínú ìwé Ẹ́kísódù orí 20 láti ẹsẹ̀ 1, ó sọ òfin Mósè 10. Lára òfin Mósè 10 ni pé, "And remember the Sabbath to keep it holy." Ẹ rántí ọjọ́ ìsinmi láti yà sí mímọ́. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wá nítòsí àti níjẹ̀nà, ìwọ náà check Sabbath nínú lórí Google bí, yóò sọ fún wa pé Sabbath, Saturday ní jẹ́ bẹ́ẹ̀. A sì lọ Jerusalem, Saturday, Sunday, first day of the week ni. Ẹ̀ẹ́dẹ̀ rí pé nínú Lárúbáwá náà, yàwó kìíní wọ́n pè Yawmul ọjọ́ àkọ́kọ́.
Yawmul Ahad.
Tí ẹnìkan bá máa mọ̀ ní ẹkú weekend lọ́jọ́ Sunday, kò kàwé ìwé rẹ̀ ọ̀lẹ́sẹ̀ ńlẹ̀. First day of the week ni. Tó bá wá jẹ́ pé wọn ò fẹ́ yàn wá jẹ, táwa sì gbà fún wọn, tá a wọrí ibi, Friday and Saturday ní ó bá máa jẹ́ weekend. Friday wọn ọba jàǹfààní àwa mùsùlùmí, Saturday ó bá jàǹfààní àti Christian, torí Saturday gangan ni ẹni wọn lọ ṣọ́ọ̀ṣì, Sabbath. I remember the Sabbath to keep it holy. Táwa bá wá gbà fún wọn, táwa ò máa máa fara ní wọn, kí lábùrọ̀ máa fara ní àwa? Wọn wá múra.
Sátidé Sábàtì gẹ sábtì náà ni.
Sábùtì náà ni, yàmù sábùtì, sábàtì, Saturday ní jẹ́ bẹ́ẹ̀.
Ọjọ́ ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ sí ní Sunday.
Ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ ní Sunday.
Tó wáyé kí wọ́n máa fi bẹ̀rẹ̀ ọ̀sẹ̀, yóò bá sọ pé téèyàn bá fi ìranù bẹ̀rẹ̀ ọ̀sẹ̀, ó yẹ kó fi parí rẹ̀ ni.
Ṣé jọ́tọ̀ ya máa fi sinmi nú? Àwa mùsùlùmí wa gbà, ìyẹn nìkan wá kọ́.
Síbi tí ọ̀sẹ̀ ni. Ìwọ náà.
Níta gbà fáwọn ọmọlẹ́yìn Kristi pọ̀ gan dáadáa o. Ṣe rí, tá a bá ní jà nínú ilé kan, a ní pẹ́ nìkan lọ́bọ̀. Tá a bá ti ń pe àwọn kan lọ́bọ̀ nínú ilé, bá a bá ní òní sí jájá lè mọ̀ sí, àmọ́ a ní gbọ́ra wa yé mbẹ́. Níta gbà fáwọn ọmọlẹ́yìn Kristi ti pọ̀ jù gan. Fún àpẹẹrẹ nísìn, ẹ wo àwọn higher institution, university ní polytechnic, gbogbo àwọn ọ́fíìsì àwọn pátápátá, ó kọ tiẹ̀ ń jẹ́, ó kọ ṣọ́ọ̀ṣì ni. Ìwọ ẹnìkan kan lọ check his dictionary, wo vice chancellor ńbẹ, ó kọ olóyè ṣọ́ọ̀ṣì ni. Rector ti poly, ó kọ olóyè ṣọ́ọ̀ṣì ni. Provost ti higher institution, ó kọ olóyè ṣọ́ọ̀ṣì ni.
College of Education.
Bí aṣọ tí ẹ ń wọ̀ gangan fúnra ara rẹ̀, aṣọ olóyè ṣọ́ọ̀ṣì ni. Aṣọ tí wọ́n sọ di dandan fún alátiwọ̀, àwa mùsùlùmí ó sì wọ̀rí. Báwa bá wa gbà yín láàyè, yín náà gbà wá láàyè, ẹ gbà wá láàyè. Ẹ rí, what cannot be cured must be endured. Kò sí ní táwa mùsùlùmí lè ṣe, àlè lé àwọn Christian lọ, àná ò lè lé a lọ. Báwo la ṣe wá mọ̀ọ́mọ̀ rí ti compromise? Ntọ́ bá tọ́ sí yín á fún yín, ntọ́ tọ́ sàwa náà kẹ́hàn fún wa. Kóòtù kí wọ́n mọ̀ọ́mọ̀ dá kóòtù ṣẹ̀rí alẹ̀, ọ wà nínú constitution. Ṣé wọ́n ń sọ pé ntọ́ wà nínú constitution tó fi fún wa, ká wá torí pé ká ẹ má bàa bínú, ká wá láàní fẹ́?
Òfin Nàìjíríà ló gbé kalẹ̀.
Òfin kan ní wọ́n ní àwa torí kọ́ wọn má kú, kọ́ máa fi kẹ́ nǹkan kan tí ọ̀yọ́ fi ṣeré, kọ́ máa fi ṣeré.
Ntọ́ wà nínú òfin táwọn èèyàn wá ń ṣe rálì fún.
Èmi ò mọ̀ o, èmi ò mọ̀ o.
Sáà mùsùlùmí tí sì ń sọ pé kọ́ mọ̀rí bẹ́ẹ̀ ní ìsìn àti mo kọ̀ wọ́ pé mùnàfíkì ni wọ́n. So Grade A.
Tàbí ṣùgbọ́n ó sì mẹ́. Ẹ̀yin ara wọn ọ̀wá máa ń tí wọ́n tún sọ ni pé ta ló ní àmọ́ lò sẹ̀ríà? Bá a bá fẹ́ fẹ́ yàwó, ebá ń fẹ́ yàwó bó ṣe wù wá, ebá ń pín ogún bó ṣe wù wá. Àní tó bá dìjà ń kó sì ń dìjà, ó ń dìjà. Mọ̀mọ́ family kan, wọ́n súnmọ́ mi dáadáa, mo sì rí olórí family yẹn lánàá. Ẹnìkan nínú family yẹn tí ó yẹ kógun ó tọ́ sí, wọ́n wá sọ fún pé ogún ò gbọ́dọ̀ tọ́ sí, ó sì sọ dìjà. Tẹnìkan bá fẹ́ sọ dìjà báwọn, táwa bá máa dá ní kóòtù ṣẹ ní panel ní committee, àákànbẹ̀ wọ́n ni. Àìmọye ìyàwó láti bí ọkọ tíyàwó lòun ò ṣe mọ́, ṣùgbọ́n ní kóòtù wọ́n ní agbára tí wọ́n lè fi mú wọn.
Ẹ jẹ́ n sọ àṣírí kan. Lọ́ọ̀yà kan ló sọ fún mi. Wọ́n ní àwọn máa ń lo kinní kan pé kọ́lọ́hún foríjà àwọn mùsùlùmí dáadáa ni o, pé tí ìjà àáfàá àtẹlẹ́ àbá ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ọlọ́mọdé, tí wọ́n kọra wọn lẹ̀, tí ọmọ yìí ò tí ì dọdún 2 3 lọ, àwọn wàá sọ fún ọkùnrin tó bá jẹ́ pé tó súnmọ́ àwọn pé má gbé ọmọ fún un, gbà á lọ́wọ́ rẹ̀. So jẹ́ ó gbé ọ lọ ilé ẹjọ́, jẹ́ ọ lọ ẹnì kóòtù kankan, ẹnì kóòtù tó bá rí kọ́ lọ lókùrúgbà tó jẹ́ yí pé Islamic marriage lẹ́sẹ̀, ẹgbẹ́ kan ló so yín pọ̀, society kan ló so yín pọ̀, mọ́ṣáláṣí ni ẹ ti ṣe kinní fún yín, jẹ́ ọ lọ.
Pé tí obìnrin yẹn bá lọ sí ilé ẹjọ́, kò bá sí customary court kan ní o, kò bá sí kinní kan lọ́lọ́ ní o, tí wọ́n bá ti sọ, tí wọ́n bá invite ọkọ, àwọn táwọn jẹ́ lọ́ọ̀yà làwọn kọ lẹ́tà padà sí wọn yìí pé ẹjọ́ yìí, òfin sọ pé ẹ gbọ́dọ̀ dá sí, ṣẹ̀ríà court ni wọ́n ti parí ẹ̀. Kò sí ṣẹ̀ríà court, bọ́kùnrin ó sì gbọ́ wọn lọ́wọ́ nù. Wọ́n láwọn mọ̀
Ní tí ọ̀jẹ́ tó tí ọ̀yẹ́ kọ́ ṣẹlẹ̀.
Ó ní ẹni ẹ láwọn sì mọ̀ wípé tí ṣẹ̀ríà court, tí ṣẹ̀ríà bá wà, ọ̀dọ̀ obìnrin ni wọ́n fọmọ sí tí wọ́n máa sanwó, ṣùgbọ́n àwọn wà á Àṣọ àwọn wà á lo opportunity pé kò wulẹ̀ sí ṣẹ̀ríà gẹ́gẹ́ tí wọ́n lò, àwọn wà á fi gbẹ́bí fáláre indirectly pé gbọmọ lọ́wọ́ rẹ̀.
Títí tó ọmọ ó fi bàlágà. Bí ó ṣe máa rí nù.
So kálíbà mọ gravity nǹkan ẹ̀, ọ ẹni pé wọn ò bí ẹnì kankan dá tí ó dẹjọ́, torí kò fi ti wà lẹ̀ pé wọn ò lè dá, ṣùgbọ́n torí pé àmòfin kálukú tó wá lọ dúró, ẹlòmíì ló jẹ́ pé ó ti mú nǹkan yọkàn dúró ni pé ẹ̀wọ̀n oṣù 6, so ó sì ń lọ náà nù.
Lónìí nísìnyí, gbogbo iléeṣẹ́ rédíò ló ti ní pé kọ́kọ àtìyàwó máa wá sọ́dọ̀ àwọn, wọn máa dá sọ̀rọ̀ wọn. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n sì máa dá sí wọn, ìyanjú ẹ̀, wọ́n tún dàrú sí ni. Tí sẹ̀ríà bá wà, sẹ̀ríà bá ní. Mo wá tún sọ nǹkan kan, ẹni ọba wa ní tá à ń sọ yóò rí bẹ́ẹ̀ nínú journalism, ìlànà sí àwọn oníròyìn, wọ́n ń pè kíní kan ní investigative journalism, ká fi mú fínlẹ̀, ká mọ̀ òkodoro ọ̀rọ̀. Ẹ wá lọ sí, ẹ̀yin journalist, oníwèé ìròyìn, oníṣẹ́ orí rédíò, tẹlifíṣàn, ẹ wá lọ sọ́jà àbá ọjọ́ àlàmísì láago 10 ni a máa bẹ̀rẹ̀ ìdájọ́ sẹ̀ríà committee ń bẹ̀.
Tẹ̀gbọ́.
Bẹ́ẹ̀ Ó sì ti wà láti 2002.
Láti 2002 ló sì ti wà.
A sì rí Christian kankan tá a gbé lọ bẹ̀ rí. Gbogbo Síbẹ̀ náà Kò tiẹ̀ sí gígé lọ́wọ́ mbẹ̀.
Wọn ò sì géèyàn lọ́wọ́ rí. Wọn ò sì pààyàn. Náà ni.
Now, àwa bó ṣe wá jẹ́ pé màpò súnmọ́ ọjà abatóhùn náà, á tún máa gbogbo ọjọ́ Tuesday mo máa ń ra Tribune, gbogbo ọjọ́ Saturday rádà máa ń ra Tribune, Saturday by Center Friday Tribune. Ọkọ tọkọ ìyàwó rẹ̀, ìyàwó tọkọ ọkọ rẹ̀, àti àmú lọ ní a máa wà mbẹ̀. Síbẹ̀ náà, màpò súnmọ́jà abátàwá ti ń ṣe sẹ̀ríà, ọ̀pọ̀lọpọ̀ Rasida Rasaki màpò náà wọ́n tún lọ, a sì ní wọ́n má lọ ọbẹ̀ ibi ó wù wọn ni a lọ. Ẹjọ́ torí Ọlọ́run, ńgbè mi bá wà ní ráìsì ni mo fẹ́ jẹ, tí wọ́n lọ fẹ́ jàmàlà, ebi tó wù ọ lọ fẹ́ jẹ, kí láàbùrọ̀ sọ pé àmàlà lèmi náà gbọ́dọ̀ jẹ. Ìta ń sọnù, ìta ń sọ yóò kọ kókó bẹ́ẹ̀ nìkankan rárá, kòkó bá àwọn Christian. Àwa mùsùlùmí kíkiní kan tún yé wa, we are not trained to hate the Christians. Mùsùlùmí ò gbọ́dọ̀ kórìíra Christian o. Ẹni ó bá kórìíra wọn nù wa gangan yóò jẹ ìyà Ọlọ́run, torí ní Quran chapter 10 verse 99, Ọlọ́run ní if it were to be my wish, everybody on earth will be a Muslim. Tó bá yẹ kó bá wo òun Ọlọ́run ọba ni, gbogbo ẹni tó wà láyé ni ó bá jẹ́ mùsùlùmí. Àṣẹ àwọn tí ò jẹ́ mùsùlùmí, Ọlọ́run ní òwú. Ẹjọ́ ńgbà tí ó wá wọ Ọlọ́run kí wàá lọ fẹ́ máa fọ́ èmi lórí ọba àwọn ní òjò. And we have a coterminous reference in the Christian Bible, John chapter 6 verse 44. John chapter 6 verse 44, Jésù ló ń sọ̀rọ̀ mbẹ́: "Only those who are directed to me by my Father will come unto me." Àwọn tí bàbá mi bá fọwọ́ tọ́ lọ́kàn ní ọ̀tọ̀ mi wá. Kí ni Christian náà fẹ́ kórìíra mi sí? Bàbá Jésù ní ọ̀fọ́ tọ́ mi lọ́kàn ní ìṣe jẹ́ Christian. Kágbára wa láàyè. Àwa mùsùlùmí, we see humanity in persons, not religion. A bá kọ́kọ́ rí yàn báyìí, ọmọ ẹ̀dẹ́ èèyàn lélẹ́yìí, a gbọ́dọ̀ màmá á lé mà. Ànábì ní la yu'minu ahadukum hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsi. Ẹnìkankan yóò lè jẹ́ èèyàn dáadáa àyàfi tó ẹ pé tí ń fẹ́ fúnra rẹ̀ ní fẹ́ fẹ́ lómi, kì í ṣe mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ nìkan o. Ń gbọ́ Ọlọ́run ó tún wá máa sọ àfáà lójókòó yìí, ọ̀rọ̀ tó lẹ́rìí ni wọ́n tún wá máa mọ̀ mùsùlùmí àti ẹni tó bá já ládùúgbò rẹ̀, kí ni wọ́ rẹ̀? Wọ́n lànà bí sàlálà sàlà ní tí ẹni tí ó bá màmá tó bá jẹun, nígbà tó bá jẹun tán gangan, kò gbọ́dọ̀ màmá jẹun kí ebi ó máa pa àwọn aládùúgbò rẹ̀. Wọ́n tún wá ní téèyàn bá fẹ́ ẹ̀kọ́ Ìsìláàmù lélẹ́yìí tí èsì tàbí ṣùgbọ́n o tó fi hàn pa àgbọ́dọ̀ kórè ẹni tí ó jẹ́ mùsùlùmí ni o, kìí ṣe mùsùlùmí ni o, ó jẹ́ lẹ́sìn ìbílẹ̀ ni, a gbọ́dọ̀ kórìíra wọn. Ìdájọ́ wọn ọ̀dọ̀ Ọlọ́run ló wà. Ìdájọ́ wọn ọ̀dọ̀ Ọlọ́run ló wà nìkan kọ́. Ẹni ó jẹ́ Christian lónìí, ebo lè di mùsùlùmí lọ́la. Tá a bá ti wá kórìíra rẹ̀ lónìí, sáà ní jìyà Ọlọ́run. Wọn ní tá a bá wá tún kọ́lé tilé tilé tèmi jẹ́ lé ilẹ̀, tí n bá wá fẹ́ gbé ilé ní pẹ̀tẹ́ẹ̀sì, tọ́ ẹ pé tí n bá gbé ní pẹ̀tẹ́ẹ̀sì, kò ní játẹ́gùn ọwọ́ inú ilé ẹni tó jókòó tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, ń lọ béèrè ẹ̀yọ̀ǹda lọ́ẹ̀ àbẹ́ẹ̀kọ́ àfa láti fi hàn pé a kórìíra ẹnìkankan, a gbọ́dọ̀ kórìíra ẹnìkankan. Ńgbà wọ̀ wá kórìíra yín, kí lẹ́yìn kórìíra wa sí? Ẹ̀jẹ̀ àmì àwọn ni ẹ má mi.
Sẹ́ẹ̀rì bàbá wa, nínú nǹkan tí mo sọ níjẹ̀jọ́ náà, àwọn èèyàn mọ̀ ní à ṣẹ̀ríà ẹ wọ́n ń gọ́wọ́ tí ẹlòmí. Ọ̀gọ̀rọ̀ mùsùlùmí tí ń sọ nǹkan, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tí ń sọ, wọn ò wulẹ̀ mọ̀ ṣẹ̀ríà. Àwọn àfáà tí ń sọ, ẹ ti sọ Celebrity ni wọ́n o, àfọ orí ojú agbo, kákan ṣe fáàrí, káwọn nǹkan tí wọ́n pa àwọn èèyàn lẹ́rìn, káwọn lọ ganú sí i, káwọn lọ ganú lẹ̀ ní olókùn kankan. Àwọn àfáàbà náà ni o. Táwọn èèyàn gẹ́gẹ́ bá gbọ́ ṣẹ̀ríà yìí, kódà House of Assembly wọ́n fẹ́ ká máa lo ṣẹ̀ríà. Kí nìdí? Lápẹẹrẹ, mo máa ń sábà fi lè ṣe sàǹpù olè jíjà tí wọ́n sọ pé gígé ọwọ́ wọn, ó ní májẹ̀mú tí ṣẹ̀ríà gbé kalẹ̀ kẹ́ ẹ tó lè gé ọwọ́ olè, wípé ọgbọ́dọ̀ tó yẹ báyìí, ọgbọ́dọ̀ tó báyìí, ọgbọ́dọ̀ ṣe nǹkan báyìí. Inú tí àwọn àníjẹ́ kéèyàn ò jí gé ọwọ́, wọ́n ní ẹni tó bá jí nǹkan nínú nǹkan tó náà ní bẹ́ẹ̀, ẹ gbọ́dọ̀ gowó rẹ̀. Ìdájọ́ mi lẹ́yà sí, ẹ lè tì mọ́lé o, ẹ lè sọ nǹkan bí
Àjọlówó ni ọwọ́ ajínú owó.
Ọwọ́ ajínú owó. Gbogbo àwọn senator wa, àwọn federal honorable tí ẹ mọ̀ sọ pé wọ́n kówó òlù, tí ẹ wá jẹ́ pé sẹ̀rí àwa gan, wọn ò ní gé ọwọ́ wọn, torí pé owó òlù tẹ ẹni ẹ kó àjọ níní. Ẹ máa wo nǹkan sẹ́wọ̀n kí tí senator bá gbélé yòó yóò ní ẹ̀fẹ̀ kẹjá máa lo sẹ̀rí àgẹ́.
Bẹ́ẹ̀ni, ọwọ́ àtúmọ̀ ibi tó ti wá mọ̀ pé tí àwọn Christian tí wọ́n bá gbọ́ ẹ̀sìn wọn yìí, àwa àti wọn, ibi tí a ti ní understand ara wa tíntínní báyìí nígbà ló lè ju 20% sí 25 lọ.
Wọ́n kú jọ ní wọ́n kú ní já lọ lùjáàbù náà ni wọ́n náà lè jọ lùjáàbù wọn lọ́wọ́ bàbá ìbùsẹ̀ náà.
Dáadáa. First Corinthians chapter 11 verse 5 to 6, ìwé Corinthians kìíní orí 11 ẹsẹ̀ 5, ntí bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ni pé kí gbogbo obìnrin tí bá fẹ́ máa ṣàdúà kó borí rẹ̀. Ọwọ́ alóbìnrin tí ó bá borí, ó sàn fún kó fárí. Tó bá wá jẹ́ nǹkan ìtìjú, bí Bíbélì ṣe sọ́nù o, tó bá wá jẹ́ nǹkan ìtìjú ni fún obìnrin láti fa orí rẹ̀, ẹ jẹ́ kó borí. Nínú ẹ̀sìn tiwa, ṣe mọ̀ pé a sọ pé obìnrin tí ó bá borí, àwọn mọ̀lẹ́kà ń ṣe kẹ́ni, wọ́n sì pè fún bẹ́ẹ̀ náà. Nínú Bíbélì, First Corinthians chapter 11 verse 10, ó ní ẹ jẹ́ kí àwọn obìnrin ó borí wọn. Bó ṣe wà ń bẹ̀ ni mò ń kà ó. Ẹ jẹ́ káwọn obìnrin ó borí wọn torí àwọn áńgẹ́lì. Èyí tó wá sọ nísìn, àní táwọn Christian táwọn àwọn àbájọ gbọ́ra wa yìí, tí wọ́n gbà pa wò lè di Christian, àwọn náà ò lè di Muslim, tíyẹn ò dẹ̀ dìjà, àwọn kankan tó wá dà wá pọ̀ sórí bó ṣe sọ̀rọ̀ olè nísìn, ẹni ọba jalè, kí n fi kún tó sọ̀hún, tí wọn ó tó gé lọ́wọ́, wọn kọ́kọ́ ṣèwádìí pé ṣé àìríjẹ àìrímu, ìpọ́njú lójú ọjà lè tọ́ ẹ pé ìpọ́njú ni wọn ò ní gọ́wọ́ ẹ̀.
Mọ̀sán jẹjọ, kódà tí yàn bá múnú lù, sẹ̀ríà ní ẹ gbọ́dọ̀ gọ́wọ́ wọn ìyàn.
Nínú Bíbélì, ìwé Òwe orí 6 ẹsẹ̀ 30.
Ó wà ní Bíbélì náà.
Ó wà ńbẹ̀.
Sẹ̀ríà wọ́n sọ bẹ́ẹ̀ sẹ́ kódà.
Ajẹ́ nǹka ẹlòmíì ò ní rọ́là ń pa. Ìwé Òwe orí 6 ẹsẹ̀ 30, Proverbs chapter 6 verse 30, ó ní n tó ṣe wà ń bẹ̀ mọ́ ń ka ó, a kì í gan olè tó bá jẹ́ pé ó ja olè láti tẹ́ ara rẹ̀ lọ́rùn nígbà tí ebi ń pa. Olè tó bá jí búrẹ́dì, tá a wá ní ó jí búrẹ́dì tó ní ebi ní ń pa mí, ẹ má fi ṣe yẹ̀yẹ́ o, ẹ má sì jẹ́ ń yà o. Bíbélì ló wí bẹ́ẹ̀.
Ntí sẹ̀ríà tí a náà sọnù.
Ntí sẹ̀ríà náà.
Ìyẹn wà ń lu ni ìjọba lọ́gbọ́dọ̀ provide nǹkan faraàlú.
So kí ni problem lórí sẹ̀ríà? Kò yé mi o. Àwọn tí yóò bá pè wọlé, bóyá mùsùlùmí ni o, bóyá kìí ṣe mùsùlùmí ni o, kí ni àdánwò tí sẹ̀ríà lílò tá a fẹ́ máa lò? Kí ni ó kó bá wọn?
Kí ni ó kó bóun gangan?
Kí ni ó kó bá wọn? Wọn ní mo fẹ́ máa fẹ́yàwó kejì, bí n bá lọ́gùn rẹ̀, ìwọ wá takú, á wàá bí ọ pé kí ni wàhálà tí ó kó bọ̀?
Ẹnìkan náà ti ẹ̀kọ́ wọlé ìjọba máa ní ṣé n ti ń kà lọ́rọ̀ wa nu, ẹlòmíì ló fẹ́ fẹ́ yàwó kejì, ẹlòmíì ò ní ṣé n ti ń kà lọ́rọ̀ rẹ̀ nu. Kí lọ́lọ́run fi hàn wọ pé ní ń kàn sóní díẹ̀ bá ti ń ṣe lọ́wọ́ ní tọ́ka lọ́rọ̀ rẹ̀ náà nu.
Bí ò tiẹ̀ kan lọ́rọ̀ rẹ̀, kí ló kàn wọ́n?
Kí ló kàn wọ́n bẹ̀?
Àgbélébù tiẹ̀ ní kọ́dàrú fún rẹ̀.
09098889939, 091242939. Ẹ dákun, ẹni tó bá ní àmọ́ lo sẹ̀ríà, kí ni sẹ̀ríà, kí ni tó aburú wo ló fẹ́ fi kàn wọ́ gangan tó fi kàn ọ́, tàbí tí kálukú bá fẹ́ béèrè? Bàbá wa Dàúdù àmọ́ wa alága àwọn ni wọ́n ti ń bá wa sọ̀rọ̀ látàárọ̀. 090 fáwọn tá a bá fẹ́ pè láti ìlú òkèèrè lọ́hùn.
98889939, 09098889939.
Hello, salaam alaikum. Hello, ó ti re ni o. 090988890. Hello, salaam alaikum. Ẹ ra sà. Náà.
Ẹjọ ẹ̀yin, ìmọ̀ràn tó ń fẹ́ mú wa ni pé ìṣòro tá a ní, àwọn àáfàá tí wọ́n jẹ́ bí oúnjẹ àlàbí àwọn gan lè ṣòro. Bóyá kẹ́ ẹ wájọ́ kan, gbogbo àwọn tẹ́ ń ta kò lórí Facebook yẹn, kẹ́ ẹ pa àwọn àáfàá yẹn gan jókòó, kẹ́ ẹ béèrè pé kí ni pírọ́lẹ́mù tiẹ̀ gan. Láwọn gan lè ṣòro, àwọn gan ni wọ́n fún ìjọba láǹfààní, àwọn ni wọ́n fún àwọn kíkẹ́ láǹfààní. Torí tó wọn náà kò tẹ̀lé àbá ṣẹlẹ̀, àwọn gan ni wọ́n kọ́kọ́ mú. Ṣùgbọ́n kẹ́ ẹ fáìtì tí wọ́n gan tí òkè ṣẹ̀ka ọ̀pọ̀lọpọ̀ wọn yẹn, kẹ́ẹ̀kẹ́ gbọ́ òfin náà tí wọ́n gan. Tó ẹ kó tó.
Náà.
Ẹ ń tẹ́ ẹ sọ yẹn, nígbà tí Buhari àti Ìdí Àgbọn táwọn wà lórí ìjọba, ṣàpéjọba wọn yẹn lé ńgbà náà, wọ́n wá lọ bá Ṣóyínká gẹ́gẹ́ bí ẹ ti máa dá sọ̀rọ̀ lù.
Wọ́n ní kí lórí sí i, ó ní, "I don't talk to the deaf." Àwọn àáfàá tẹ̀ ń sọ wọ́n ti yóò di, kò sí ní tẹ́lẹ̀ sọ wọn ò ní gbọ́, ntí ẹ̀ ń jẹ́ ntí ẹ̀ nu. Ńgbà tí èèyàn lè jẹ́ àáfàá kó máa ṣe jálàbí, kí jálàbí tí ó sì máa ṣe kó sì jẹ́ pé àtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run, kò kọ́kọ́ lo nǹkan tó jẹ́ bọ́. Ẹni ọba sì lọ ọ̀dọ̀ rẹ̀ tọ́lọ́run bá fi ṣe sábàbí tó bá gbà fún ebi wọn ò fún ní nǹkan. Ṣùgbọ́n pọ̀lọpọ̀ wọn, mò ń bẹ́ nìkan sọ̀rọ̀ lánàá, ó lòun wá orí àgùntàn, òun wá àjọ ọmọ àmà ń fi ibìkan júwe pé òun orí àgùntàn débẹ̀ mọ́, àánú rẹ̀ ṣe mí. Gbogbo àti àmà ṣe jálàbí wọn, ẹlòmíín bẹ tó jẹ́ pé wọ́n tẹ̀lé ni, ẹni tí wọ́n tẹ̀lé wọn tí wọ́n bá fi lọ gbà á lẹ̀, ó gbé mo à ń bá ọ nìyẹn sọ mo ọjọ́ sọ ara rẹ̀. Àwa yìí náà sà ń gbáyé níwọ̀n bá tiwa náà sà ń ráyé gbé, àṣìṣe má jà gbọ́. Àwọn àfẹ́ eléyùn ìtọ́ bá gbọ́ràn nù wọn lọ́n lọ́la, wọ́n ti yàyàkuyà ní tí wọ́n jẹ́ òjé wọn gbọ́n, àbùkù wọn sì ń kà káàkiri. Bẹ́ẹ̀ mi ṣe kéré tó yìí nísìnyí, ẹni ò lè kàn mí lábùkù ńgbà ń béèrè àbùkù ẹ̀ lè kàn mí.
Hello, salaam alaikum.
Iná àbá níbi ganu sí i.
Wa alaikum salam.
Ẹ máa kó ètò.
Yes sir.
Ibrahim Ọ̀bẹ̀làwọ̀ màálè láti Bódìjà.
Okay sir.
Wọ́n ní tó ṣẹlẹ̀ ní wípé àǹdógójì méjì mọ̀ ni.
Kò tí ì yé wa o.
Hello.
À ń gbọ́.
Ohun tó jẹ́ àmọ́ àdógójì méjì ni wípé ẹnu wa ò ṣọ̀kan, àgbọ̀yé oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹni tó bí ni wípé ṣe é mọ̀ wípé àwọn ìjọba tá à ń lò gangan wọn ò gọ sọ́dọ̀ àwọn àfa oníṣẹ́ ẹ̀ríà. Àwọn àfa oníjálà bí oríṣiríṣi wọn ń gọ́ sí. Ní tásìkò kàmpéè ò tó, ẹ máa gbọ́ gbogbo ọ̀dọ̀ àwọn tí wọ́n á máa lọ, tí wọ́n á máa lọ, tí wọ́n á máa lọ. Àwọn yẹn ni wọ́n nígbàgbọ́ nínú wọn. Ara tí ń da gbogbo ẹ̀rú nù o. Ṣùgbọ́n ẹni Ọlọ́run ọba bá ti fi mọ̀nà, wọ́n máa kú oríire kọ́mọ̀sí lọ́nà nípa òfin ṣẹ̀rí àtàwa ń sọ̀rọ̀ ọba, kọ́lọ́run ọba fọwọ́ tó àwọn èèyàn wa lẹ́mìí. Àwọn ìjọba yìí náà ní kókó. Ìtorí kíni kò sẹ́ni tí ò fẹ́ jalè o. Òfin ní ní kéèyàn ọmọ jalè, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ ni. Sẹ̀rí àtàtẹ̀ tí wọ́n ń béèrè, kò sọ̀rọ̀ sẹ̀rí àjálè àjálè ń bẹ́ o.
Kò sí ọ̀rọ̀ àgéyàn lápá.
Kò sọ̀rọ̀ àgéyàn lápá ń bẹ́ o, kò sọ̀rọ̀ ó ṣe sì náà wọ́n lẹ̀ lẹ́kọ̀ọ́.
Rárá, òfin náà ló ní àmọ̀já mò ń sọ.
Ok.
Tá a bá wá ń rúfin ṣẹ̀rí àlò, ẹ mọ̀ pọ̀pọ̀lọpọ̀ nǹkan láàṣà fún tà ní í ṣe.
Bẹ́ẹ̀ni.
Gbogbo iṣẹ́ tó di iṣẹ́ ní Nàìjíríà lónìí, tó fi ṣẹ̀rí àbá ń bẹ, ìwọ̀nba ní iṣẹ́ ọ̀jẹ̀sẹ̀ mọ́, ká mọ́ dàbí ìpàǹbà sí àwọn kan jẹ́.
Bẹ́ẹ̀ni.
Àbí tó bọ̀.
Ó ti yé. 09098889939, 091242939. Hello.
Salaam alaikum.
Wa alaikum salam tarakatu.
Ṣé kẹsà òkè?
Ẹ̀rọ sà.
Akínyìn o, ọba àdìjọlá yóò máa lékún dáadáa yìí. Ahsanallahu alaikum.
Aláwọ̀ mi.
Àmín.
Gbogbo alága náà àpàdà sí gbòòní kan wọn.
Àmín.
Àmín, àmín.
Láti papọ̀ ẹlẹ́yẹ.
Náà.
Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ó ti pẹ́ tí mo ti mọ̀ pé ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá gan ni Nàìjíríà ó fi máa tẹ́wọ́ sí sẹ̀ríà pé sẹ̀ríà máa bọ̀, sẹ̀ríà máa bọ̀. Sẹ́rà wa tá a ti apply rẹ̀ sáyé wa. Tí mo fi sọ pé tọ́lọ́ ń bá sí ara yín lójú iná ni. Bí wọ́n ṣe ń fìbá wá olóṣèlú tí wọ́n bá máa tètè fún bọ́n wá àbá àtúnà ká. Ikọ́ ta ń gbádùn gan-an. Ẹ ń bá lu sẹ̀ríà nínú ayé rẹ̀, ayé rẹ̀ ọmọ lójútùú gan-an. Àbáláyé mi ò yé yín ni.
Ó ń yé wa sà.
Àkùdí ò ní wọ̀rọ̀ yín láíláí.
Àmín o.
Àmín, àmín.
Ìyá yọkan tó fi fún lélẹ́yìí, òkè tó jẹ ẹyìn tó pọ́n tán, oṣù ìhà sẹ́mọ̀ pé ń tọ́jẹ́ lóṣù ni? Àlàyé mi ò yé.
Kò tí ì yé mi o.
Gbogbo àwọn àfáà pàtìpàtì yẹ ẹ mìíràn wò bẹ́sẹ̀ bá pọ̀ lẹ́yìn òde mọ́sán jẹjọ fún yín o, tí ò ní sọ tó gbé lẹ̀.
Yóò ju tó gbélé o.
Àwọn alága ẹ̀ ní sí láìláì.
Àmín o.
Àmín, ẹ ṣeun.
Ẹ̀ ẹ̀ láyé àtàlùkìyàmà.
Ẹ̀gbọ́n sísẹ̀rí àmọ́ ń fa ìfọ̀kànbalẹ̀ sínú ìgbésí ayé yẹn.
Wàláhì, kò sí ń tọ́ dáa tó.
Wàlá hawla wàlá.
Yóò fa ìfọ̀kànbalẹ̀ sínú ìgbésí ayé èèyàn. Méjì lèèyàn ó wà ní èèyàn ó láyé yóò tún lọ́run. Àdúrà tó wá jẹ́ àdúrà alágbára tó jẹ́ pé àdúrà tí gbogbo wa nídìí ní Quran chapter 2 verse 201, Rabbana atina fi dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhabana. Èèyàn ó ráyé lò, yóò sì máa mà láyé láwọn èèyàn ọmọ sọ pé ó kú oríire, yóò tún bọ́ lọ náà dáadáa. Wàláhì, ń fa ìfọ̀kànbalẹ̀. Kí ló sì jẹ́ ọmọ fa ìfọ̀kànbalẹ̀ ni pé fóònù ni mo mú lọ́wọ́ yìí. Èèbó ti sọ bá sì máa lo fóònù yìí. Tí ẹnìkan bá lòun wá fẹ́ ṣáàjì fóònù lọ́wọ́ lọ kí bọ̀ náà ṣáàjì náà ni ṣàpò yóò búlò mọ́ lójú ni. Ọlọ́run tó wá gbé ayé kalẹ̀, ó fún wa ní lánàá tá a fi máa lò manual.
Ẹni ọba ti wá ń lo manual kò ní níṣòro. Bí èbó ṣe ní ká lo mọ́tò tó sọ pé ńgbà tá a bá ń sá, tá a bá sì fẹ́ gbé wa mọ́tò, a fẹ́ start mọ́tò, a fẹ́ máa lọ àfi sí gear two. Tá a bá máa mọ̀ dé express, gear four la máa lò. Tí ẹnìkan bá lo gear two l'express, engine off ni àbọ́kọ̀ bàjẹ́, méjèèjì ni.
Ọ̀dà bàbá wa, ẹ ìfẹ́ gbà béèrè kankan wọlé mọ́ o ní pé láàrin ìṣẹ́jú 3, mo fẹ́ kẹ́ ẹ bá ní fún gbogbo àwọn tí ń gbọ́ wa nílé, àwọn tí èsì mùsùlùmí ń gbọ́ wa, kí ni ìdí tí wọ́n fi gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí?
Ẹ ṣeun. Ìdí tí èèyàn fi gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí ni pé jíjẹ́ mùsùlùmí fi hàn lọ́kàn balẹ̀. Látàyé ń bí ló ti clear o. Ẹ wà wá mùsùlùmí nísìn, mo ń sọ̀rọ̀ kan, mo ní Islam is divine, it is not design. Àgbékalẹ̀ Ọlọ́run ni o, kì í ṣàdádálẹ̀. Àwọn ọmọ ẹ̀dẹ́ èèyàn àìgbà fúnra wa. Gbogbo ibi tẹ́ ẹ bá wá dé pátápátá lórílẹ̀ ayé, ẹ̀ márùn ni mùsùlùmí ó kírun. Ìlànà kan náà la fi kírun. Ààwẹ̀ ní ń bọ̀ yìí nísìn, bá àsìkò náà kan náà la gbà, bákan náà la ṣe gbà. Bí mo ṣe ń sọ lọ lẹ́nu mi sọ pé ààwẹ̀ wọn tí ì pa pọ̀, 29 àbí 30 làwẹ̀. Kò sí mùsùlùmí kan ò ní gba 28, aláṣẹ ètò nù. Ẹnìkan sì ní gba 31, aláṣẹ jù ni. Ìdí téèyàn fi wá gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí ni pé gbogbo ìgbésí ayé èèyàn pátápátá ló regulate. Ẹ wo àwọn obìnrin tí wọ́n bá fẹ́ lọ́kọ, a máa sọ pé fẹ́ mùsùlùmí. Ìkànnù àbúrọ́dà sí wa, wọ́n ń sọ lónìí pé ìyàwó ẹ̀ ní accident, ìyàwó yẹn l'accident, ìjáàbù ló kó sínú spoke motorcycle, ẹsẹ̀ wa di ntọ́jẹ́ pé ẹsẹ̀ ò ṣeé gbé mọ́. Síbẹ̀ ọkọ rẹ̀ tó wá ń fi ìfẹ́ tó lágbára ń fi hàn sí i, nítorí pé Islam bó ṣe rí nu. Ìdí téèyàn fi wá gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí, gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní fi hàn pé Islam yìí lọ́nà o. Bẹ́ẹ̀yàn bá máa tó bá sí Google nísìnyí, kò ní fastest growing religion in the world today. Ẹ̀sìn wo ní gbalẹ̀ tí ń gbalẹ̀? Islam ni. Ẹnìkan wá kọ ìwé kan, ó ní Islam thrives better in enlightened communities. Islam máa ráàyè lọ níbi tí àwọn èèyàn bá ti lajú. Kí n tó wá bí nísìn, mò ń máa wò lórí platform pé 1,000 female American police woman, female American police, wọ́n sì di mùsùlùmí ní Los Angeles. Gbogbo ẹ̀ náà ní ìsìn kò tí ì jọ̀sẹ̀ 3 lọ. Ìlú àdúgbò tó sì jóná, ó jóná tí gbogbo nǹkan bàjẹ́ pátá, mọ́ṣáláṣí ò jóná ń bẹ̀, Kùránì náà tún jóná ń bẹ̀. Ìyẹn nìkan tó wá kọ́ tá a fi wá mọ̀ pé bíyàn bá jẹ́ mùsùlùmí yóò pé àṣọ di dandan. Àmọ́ kálukú wa náà, ọ̀rẹ́ mi kan kọ́ ló máa ń ṣàánú rẹ̀, ó ní Islam the choice of the wise. Àwọn tí wọ́n bá láròjinlẹ̀ ní wọ́n máa gbà. Ìwọ náà tún bíra rẹ̀. Ànábì á ní gbogbo àgbáyé lọ́lọ́run náà sí. Quran chapter 21 verse 107, wa ma arsalnaka illa rahmatan lil alamin. Gbogbo àgbáyé lọ́lọ́run ànábì sí. Ẹ wá wo ibi tọ́lọ́run ti gbá ànábì dìde, ẹni Ọlọ́run sí wọn sí gbogbo àgbáyé. Ìwọ náà wá béèrè lọ́wọ́ Google pé center of the world, yóò sọ fún ọ pé ibi tí Kaaba wà, tí Kaaba wà gangan, ibẹ̀ ni center of the world. Ó fi hàn pé ńgbọ́ Ọlọ́run fẹ́ gbé òjíṣẹ́ dìde tí ó jẹ́ gbogbo àgbáyé, ó wá lọ gbé dìde níbi tó jẹ́ àárín gbùngbùn ayé. Ìyẹn nìkan tó wá kọ́ tá a fi wá mọ̀ pé Ìsìláàmù ńlọnà. Ìwọ tó wá mọ̀mọ́ tó yẹ Kùránì wò, kò sí ìmọ̀ tí ò sí sínú tí ò pè sínú Kùránì o. Bá ṣe yé kálukú máa ní o. Tí wọn bá wo Quran chapter 4 verse 56, Ọlọ́run ní tó bá dijọ́ gbèǹde, má ṣe mi àtẹ̀yìn lẹ́nu ìyà. Bọ́lá àwọn tó wọ́n jẹ ní ìyà, tí awọ ara wọn bá ti ń jóná tán, òun máa fa wọ míì rọ́pò. Ntí wọn wá sọ ń gbà yẹn àti scientific information ni, ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́nsì àmà lónìí la tó wá mọ̀ pé àwọn táwọn wá jẹ́ dermatologists. Dermatologists are those who specialize in the study and care of the skin, tí wọ́n máa mójútó ìtọ́jú ara àti máa ń pa ara. Wọ́n wá ní tí awọ tí mò ń fọwọ́ kàn yìí tó bá ti kúrò lára, èèyàn ò ní mọ, èèyàn ò ní iná, ò ní èèyàn mìíràn fílì iná. Ìyẹn nìkan tó wá kọ́. Ìwọ wá sí ẹnìkan ní UI, Professor Taofik Abdulaziz ni ló ní àwọn jọ wà ní room ni nígbà tí ó wà ní UI. Ó ló ní ẹ wá jẹ́ medical student, ẹni tí ó di dókítà onítọ́jú èèyàn lọ́la. Ọlọ́wà sí Quran chapter 23, bẹ̀rẹ̀ láti verse 12, tọ́lọ̀ ń ṣàlàyé pé tọkùnrin àti obìnrin tí wọ́n bá máa ríra wọn, tọ́lọ̀ ń bá fàlùbáríkà sí, bí ó ṣe kọ́kọ́ wà lómi, bómi ó ṣe dẹ̀jẹ̀, bí ó ṣe máa lọ, bí ó ṣe máa lọ. Ó ní òun wá, ẹnìyẹn wá ń ka note rẹ̀, ó ń ka Quran, ó ń ka Quran, ó ń ka òyìnbó rẹ̀. Ọmọ tí wọ́n ń ṣe medicine ló ń wá máa wà bí àlá ló ní, "Abdulkabir, stop reading my note." Yẹn wá sọ pé, "I'm not reading your note, I'm reading the Quran." Lónìí, ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ibìkan, wàláì, Islam ń gbòòrò sí ni. Tẹ́nìkan bá wá sọ pé àwọn mùsùlùmí wọn ò lajú, wàláì, mùsùlùmí gángan wà lọ lajú.
Òfin sẹ̀ríà tá à ń béèrè tí wọ́n gbà wá láàyè yìí o, téèyàn bá lọ Supreme Court America, ní Supreme Court America, wọ́n máa recognize ànábì pé one of the 16 greatest lawmakers in the world. Wọ́n recognize ẹ̀ ń bẹ̀. Àwa àti táwa jẹ́ mùsùlùmí, ọlọ́mọdé àkó ń bẹ̀. Ẹ̀yin tẹ̀yin náà ò jẹ́ mùsùlùmí tẹ́lẹ̀, bẹ́ẹ̀ bá lè jẹ́, alihamudulilayi. Bẹ́ẹ̀ bá sì jẹ́, kò dá wàhálà kankan lẹ̀ fún wa. Wa ma alayna illa al-balagul mubin.
Náà lórí nǹkan méjì ká kó tó di pé a máa lọ, wọ́n sọ̀rọ̀ lórí àyà àti ń sọ ń pa pé tó bá jọ́gbà ìkàmọ́ tá bá ti ń finá tọ́lọ́ ní táwọn bá ti ń finá jó àwọn èèyàn, àwọn àmọ́ chíǹjì awọ ara wọn. Wọ́n wá ń sọ wípé awọ ìtọ́ bá kú ń bẹ̀, ìyẹn tó bá wà ń bẹ̀, èèyàn ò ní mọ fílíìmù mọ́.
Bẹ́ẹ̀ni.
So pé àwọn Pé èèyàn ò ní mọ fílíìmù.
epidermis bá ti kúrò.
Ọlọ́run sọ pé níta fi máa tó jẹ́ káwọ́ yẹn ó padà ní pé líyẹ̀ dúró kò lè àdá káwọn èèyàn ó lè bá a máa tẹ́sì ìyà yẹn lọ. So a jẹ́ pé Quran tó sọ làwọn sáyẹ́nsì proof yẹn. Ẹ̀ẹ̀kejì, wọ́n ní ogo bìkan jóná, mosque òjòná, Quran òjòná. Ọlọ́run fi ṣe kàrámà pé kẹ́ ẹ lè bá a mọ̀ gbogbo nǹkan lójú náà, ilé òjò náà o. Ìwọ tó bá mọ̀ mọ̀ mú lọ́dọ̀ ara rẹ, Ọlọ́run fẹ́ fi ọ́ ṣe irinṣẹ́ burúkú mi. Àìmọye ilé tó jóná, kódà ńgbà táwa wà ní school, ilé kan jóná lẹ́sà òkè báyìí, gbogbo inú ilé ló jóná pátá. A máa ń pè bẹ́ẹ̀ student village, ó jóná pátápátá. Ẹnìkan bí Arẹ́gbẹ́ṣọlá la máa ń pè nìyẹn, ó kó owó sàárín Quran, owó àárín Quran sì jóná, Quran ó jóná. Wọn ò sọ fún mi mọ́ wà bẹ́ẹ̀ báyìí ni. So kọ́lọ̀ kó sànù ọjọ́ tí wọ́n bá wa.
Aláàfin Ọ̀yọ́, ààfin jóná, gbogbo àwọ́ọ̀dù tí bàbá gbàǹgbà ẹ̀sẹ̀ ó jóná, kò sì jóná. Tẹ́ ẹ bá gbọ́ kí Kùránì jóná ní Kùránì ò jóná. Tẹ́ ẹ bá gbọ́ kí Kùránì jóná bìkan, wọ́n ya ara rẹ̀ ní tí wọ́n bá fi ilẹ̀ lódìdí, kò ní jóná.
Tó mọ́jọba jẹ yòókù di.
Àwa dúpẹ́ fọba tó ṣẹ̀dá wa, ojúlówó mùsùlùmí ni wá, àgbàfọláhùn àtúngbàfànàbì, à ń ṣẹ̀sìn bọ́láhùn mi ṣe sọ. Ṣẹ̀ríà yìí òfin Ọlọ́run ni, ẹni èrè làwa tá a bá tẹ̀lé, ajẹ́rè láyé, ajẹ́ ní kíyà mọ́, àtúnyẹ́jú alámọ̀rí wa, àtúnyẹ́jú alámọ̀rí wa. Alhamdulillahi rabbil alamin. Kì í dúkọ̀ pọ̀ sókí náà ní ọbẹ̀ oge. Ètò tí alẹ́ àwọn àtàjẹmú àti sígbọ̀nyìn bàbá wa àgbà tí wọ́n ń jẹ́ àlejò pàtàkì wa níbí, Aláàjì wa Dr. Daoud, àmọ́ alága kọ́lọ̀ jẹ́ kí a rí wọn pẹ́. Àwọn náà ni a ti ń gbádùn wọn látẹ̀kàn. Bákan náà, wọn sásọ Suleiman fún Ibrahim Abu Ibrahim Ẹ̀sà Òkè. Fáwọn tá a bá ní ìbéèrè kan bí kejì, ká má gbàgbé wá sí ọjọ́ Wednesday lọ́jàba ní aago 5. Eré ó sì ń tẹ̀síwájú títí tí a fi pàdé Ramadan tó ń bọ̀, kọ́lọ̀ ìjọba aláyé. Fún ìbéèrè lórí náà di ọjọ́ Wednesday ní ọjà àbá pẹ̀lú ìyọ̀ǹda tó lọ́ọ̀ máa sẹ́lá.
Ah, ok, ó ṣe gan ọjọ́. Àmín, àmín, àmín.